Kábíyọ̀kòsí, ọba tó lókè tó ní ilẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ẹ bá mi porúkọ arúgbó ọjọ́. Èmi ni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni, má ṣe bẹ̀rù. Ẹ bá mi porúkọ bàbá rere o. Èmi ni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni, má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá, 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 ńlá. Òyìgì, yìgì, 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 kábíyọ̀kòsí, ọba tó lókè tó ní ilẹ̀ tó kárí ayé o. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ọlọ́run bàbá lọ́lá o, èmi máa dúpẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá Jídé o, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ o. Ọlọ́run 1930, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi mi mi, Ọlọ́run ò jẹ́ owó, ó yẹ yọ fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá owó, èmi máa ríṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀ o. Ọlọ́run 1930, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi mi mi, tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ jó fún bàbá. Olúwa, Ọlọ́run o, ayérayé bàbá àgbà, arúgbó ọjọ́ o, àdàgbà mọ́lọ́pá, àdàgbà mọ́lò gíláàsì, ọba dàgbàdàgbà, èyí tí kò fìgbà kankan tẹ̀rí o. Olúwa, Ọlọ́run o, ayérayé bàbá àgbà, ìbẹ̀rẹ̀ òpin, àárín ohun gbogbo pátápátá o. Olúwa o, alágbára gíga, gíga jùlọ, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ o. Olúwa, Ọlọ́run o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, bàbá rere o. Ọlọ́run àtìlẹ́yìn òtítọ́ o. Ọlọ́run o, olùdarí ẹni síbi re lójoojúmọ́. Ọlọ́run o, olùgbéni lórí sókè nígbà gbogbo. Ọlọ́run o, ọba àkìkì, àyìnyín tán tí kò láfiwé. Olúwa o, èmi tó ń jẹ́ èmi nínú èmi nínú ayé àwọn àyànfẹ́ rẹ̀ ní gbogbo ọ̀nà o. Olúwa, ayérayé bàbá o, èmi Sunday mọ rírì oore rẹ, mo wá dúpẹ́. Olúwa, Ọlọ́run o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá mi o, olùgbàlà mi o, aláàbò mi o, olùṣètè mi ní rere lójoojúmọ́ o, olùpèsè fún gbogbo tí ń ṣe àní mi o. Ọlọ́run o, ẹlẹ́dàá òun ayé pẹ̀lú ohun gbogbo pátá tó wà nínú rẹ̀. Ìwọ lọ́ba tó mú mi fọkàn nínú ògo lójoojúmọ́. Ọlọ́run o, ìwọ olùgbèjà mi nígbà gbogbo Níwájú ẹnikẹ́ni o. Ẹlẹ́dàá mi o, ìwọ tó fi ọwọ́ ọ̀tún rẹ dì mí mú láti mọ́ gbé mi lórí sókè láti mọ́ mú mi rìn ìrìnàjò mi gbogbo. Èmi Sunday mọ rírì rẹ ni mo ṣe ń dúpẹ́. Ọlọ́run, Olúwa o, ayérayé bàbá àgbà, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Oore rẹ láyé mi kò lákàwé, èmi Sunday ṣe yìn ọ́ lógo. Ọlọ́run o, Olúwa o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run o, ọba àwọn ọba, èmi Sunday yìn ọ́ lógo. Ọlọ́run, Olúwa o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Oore sísun, oore ìpamọ́, oore jíjí sínú ògo tuntun lójoojúmọ́. Ó ṣé bàbá rere o, Ọlọ́run o, Olúwa o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Oore wíwọlé, oore jíjáde láyọ̀ àtàlàfíà nígbà gbogbo, mo mọ rírì rẹ lèmi ṣe yìn ọ́ lógo. Ọlọ́run, Olúwa o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Ìrìnàjò ọ̀sẹ̀ tó lọ, agbára rẹ mọ̀ níyàn wípé mo ní àyè àyèyege. Mo tún jáde nínú rẹ̀ wọnú ọ̀sẹ̀ tuntun láyọ̀ àtàlàfíà. Mo mọ̀ọ́rẹ́ o ni mo ṣe wá yìn ọ́ lógo. Bàbá Olúwa o, Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Títí o, lèmi yóò mọ gbé ọ ga, tèmi yóò mọ yìn ọ́. Ọlọ́run àkìkìtàn àtóbi jùlọ. Ó ṣé bàbá rere Olúwa, Ọlọ́run o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Lójoojúmọ́ o, níbi gbogbo, nígbà gbogbo, lèmi yóò mọ wólẹ̀, tèmi yóò mọ fògo ìyìn ọlá fún ọ bàbá rere o, Ọlọ́run o, Olúwa o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Ìwọ la fún ní mọ̀ṣì rẹ̀gùn, ìwọ la kọ̀ mọ́ tí kà lẹ́yìn. Ìwọ la bá ní múlẹ̀ tí kì í dání o. Ó Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù, mo mọ́pẹ́ wá o, mo ti tóbi rẹ láyé mi lójoojúmọ́. Jésù, mo yìn ọ́ lógo, ló jẹ́ kí bọ́ sọ́wọ́ pápẹ́ àwọn ẹni ibi nígbà kọ̀ọ̀kan. Jésù, èmi yìn ọ́ lógo, forúkọ rẹ tó ń pè mí, tó ń gbè mí, tó ń gbé mi ga nígbà gbogbo. Jésù, èmi yìn ọ́ lógo, forúkọ rẹ tó ń máyé mi dùn lárinrin lójoojúmọ́. Ìwọ la fún ní mọ̀ ṣe rere kó, akọ̀mọ́ tí kà lẹ́yìn. Ìwọ la bá ní mọ́lẹ̀ tí kì í dání o. Jésù, mo yìn ọ́ lógo. Àkìkì tán ọpẹ́ mi mọ̀ rè o, bàbá rere. Jésù, èmi yìn ọ́ lógo. Ọpẹ́ ìyìn ọlá ni mo mú wá fún ọ. Jésù, èmi gbé ọ ga o. Ògo ìyìn ọlá mi mọ̀ rè, bàbá rere. Ìwọ lẹni tó ń tì mí lẹ́yìn lójoojúmọ́.
Ìwọ ló fohùn gbogbo rọ̀ mí lọ́rùn nígbà gbogbo. Orúkọ rẹ Jésù ló ń dá mi láre. Jésù, ọpẹ́ ìyìn mi máa rè o. Títí ayé lèmi yóò máa gbé ọ ga. Jésù, o ṣé o. Ọba aláyọ̀, ògo, ìyìn, ọlá ní fún ọ. Jésù, ó máa ṣé o. Ọpẹ́, ìyìn, ògo, ọlá ní fún ọ. Ìwọ la fún ní máa ṣeré kó. Ìwọ la kọ̀ tí kì í ṣìkà lẹ́yìn. Ìwọ la bá ní múlẹ̀ tí kì í dání o. Ah, Jésù, mo gbé ọ ga o. Ọba aláyọ̀, o ṣé. Orúkọ Jésù ó lágbára. Orúkọ Jésù, ó lágbára gidi gan. Orúkọ Jésù ó gbà ní là. Orúkọ Jésù ló gba ayé mi ró. Hallelujah. Ògo ni fún Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Orúkọ Jésù ó lágbára. Orúkọ Jésù ó lágbára. Orúkọ Jésù ó lágbára gidi gan. Orúkọ Jésù ó ń wo ní sàn. Orúkọ Jésù ló máa yé mi fò nínú ogun, nínú ògo, nínú ọlá, nínú ire lójoojúmọ́. Orúkọ Jésù ó lágbára o. Orúkọ Jésù ó lágbára. Orúkọ Jésù ó lágbára, kò láfiwé o. Orúkọ Jésù ló ń gbani là pátápátá. Orúkọ Jésù ló máa yé mi bọ́ nínú ogun, ègún, èpè, májẹ̀mú ìran, ogun ẹ̀jẹ̀ gbogbo pátápátá o. Orúkọ Jésù ó lágbára, ògo, ìyìn, ọlá ní fún ọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Orúkọ Jésù ó máa lágbára gidi gan lọ́pọ̀lọpọ̀ o. Orúkọ Jésù ó lágbára, kò ṣe ròyìn tán o. Orúkọ Jésù ó lágbára o. Orúkọ Jésù ó ń lànà níbi tí kò ti sọ̀nà rárá. Orúkọ Jésù ló ń ṣàṣepé ayọ̀ nínú ayé mi o. Ó ń dá mi láre níwájú gbogbo àfinisàn ayé mi o. Ó sọ̀rọ̀ mi dayọ̀, ó mú ohun rere gbogbo tẹ̀ mí lọ́kàn. Òun ló ń ṣe mí lógo, tó sọ mí dàlágbára, tó fún mi lálàáfíà pípé tó tayọ ní gbogbo ọ̀nà o. Orúkọ Jésù ó ògùn ayé mi o. Ó lágbára gidi gan, ògo, ìyìn, ọlá, ọpẹ́ ní fún Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin gbogbo. Wípé mú mi bẹ̀rẹ̀ ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ tó lọ lórí àtàfún mú mi parí ẹ̀, ó tún mú mi jáde nínú, ó tún mú mi wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn nípa agbára àti oore ọ̀fẹ́ rẹ̀, ó sì tún mú mi tẹ̀síwájú nínú ọ̀sẹ̀ tuntun yìí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn ní rere, àdúrà ọpẹ́ rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run alágbára, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́ ìbẹ̀rẹ̀ àtọkùn. Gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi fún dídára rẹ síbi nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọ̀nà. Ògo ni forúkọ rẹ. Ìrìn àjò sí tọ́lọ̀ wọ lọ́ba tó mú bẹ̀rẹ̀ tó súnmọ́ parí rẹ̀, ó mú mi ṣe rere nínú, tó mú mi jáde nínú ọ̀sẹ̀ ní àtàlàáfíà. Ọ̀sẹ̀ tuntun mìíràn ló tún mú mi bẹ̀rẹ̀ rẹ̀ nípa agbára àti àṣẹ rẹ̀. Ó ti ń tẹ̀síwájú pẹ̀lú mi nípa agbára àti rẹ̀ fẹ́ta lórí tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbogbo ti ṣe tèmi ní rere, àní gbogbo rẹ̀ àjọṣe pípé àní yóò pè mí fún rere ní orúkọ ti Jésù Kristi. Ire ayọ̀ yóò jẹ́ tèmi ní gbogbo ní orúkọ Jésù. Ògo yóò sì jẹ́ tèmi ní gbogbo ẹ̀ lórúkọ Jésù. Ó ṣé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ó ṣé àtóbi jùlọ, olóore ọ̀fẹ́, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Gbogbo ọ̀nà mo yìn ọ́, mo gbórúkọ títí ìgbà mo jùlọ tí mo yìn kọ ògo, ògo, ògo ní forúkọ fún agbára idán ìmọ̀ àtàṣe tó ti sọ̀kalẹ̀ ní ọ̀tọ̀. Ìbà rẹ ni mo ṣe àìmọ̀yọ̀, ìbà rẹ ni mo ṣe ológo jùlọ láì àti láì lè gbé ọmọ yọ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 8, ẹsẹ̀ 2 àti 3 rẹ̀. Matthew orí 8, ẹsẹ̀ 2 àti 3 rẹ̀. Sì wò, adẹ́tẹ̀ kan wá, ó tẹríba fún un, ó wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Jésù sì na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó wí pé, mo fẹ́, ìwọ di mímọ́. Lójú kan náà, ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: orúkọ Jésù ni mo pè, gbogbo àìmọ́ ayé mi sì di mímọ́, ogun ayé mi ṣẹ́. Orúkọ Jésù ni mo pè, gbogbo tí ń ṣe àìmọ́ ayé mi pátápátá, gbogbo láìkú síbi kan ṣe kí ni o, ó di mímọ́. Gbogbo tí wọ́n á ṣogun ayé mi pátápátá, ó ṣe kí ni o, ó ṣẹ́. Ìwọ náà pé orúkọ Jésù Kristi, ó rí pé gbogbo tí ń ṣe àìmọ́ ayé rẹ yẹn yóò di mímọ́. Gbogbo tó bá jẹ́ ogun nínú ayé rẹ, gbogbo ẹ̀ yóò ṣe kí ni o, yóò ṣẹ́ wọlẹ̀ pátápátá láìkú sí ibì kankan. Nítorí pé kí ni, orúkọ Jésù Kristi, òun lórúkọ kan ìtí ń gbani, tí ń lani, tí ń bọ́ ní mo ní bọ́ ní gbogbo tí ń ṣe ogun. Èyí ni wípé kí ni, Ọlọ́run ti gbéga gidigidi. Èkejì ni wípé gbogbo agbára láyé àti lọ́run àti fífún. Èyí ìkẹta tó dàbí ẹni wípé kí ni, orúkọ rẹ̀ ti ló borí gbogbo orúkọ. Òmíràn tó bá tó dàbí ẹni pé ní orúkọ rẹ̀ kí gbogbo eékún kó máa ṣe kí ni o, kó máa wólẹ̀. Èyí tó túmọ̀ sí wípé kí ni, kò sí ohunkóhun kan ẹni tó lè máa wà nínú ayé ẹni tí ò ṣiṣẹ́ tó tọ́ tó yẹ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run alààyè àbí tí ò tẹ́ ènìyàn lọ́rùn. Orúkọ Jésù Kristi yìí ó ti tó láti kiri láti mú nǹkan yẹn kúrò nínú ayé ẹnikẹ́ni yòówù tí ó bá wà. Yẹn ẹni tó bá ké pe Jésù Kristi nínú òtítọ́, nínú òdodo, nínú ìwà, nínú bẹ̀rù àti nínú ìfẹ́ àti ìlànà Ọlọ́run. Ẹni tó bá ní ìgbàgbọ́ nínú rẹ̀, kì í ṣe pé ẹni tó kàn ń pè é wípé láti pè é àbí ẹni tí sọ pé kí ni, ẹ jẹ́ kí n dán wò. Ọlọ́run ò sí nínú ẹni tí èèyàn máa dán wò, ṣùgbọ́n èèyàn máa gbàgbọ́ díẹ̀ sí máa gbẹ́kẹ̀lé ni. Ẹni tó lè ké pè tí ò lè rí ìyanu, òun náà ni pé kí ni, ẹni tó jẹ́ pé kí ni, ó kàn sọ pé ẹ jẹ́ kóun náà kó wọ́n kó tí ń pè ṣeré ọ, àbí tí ń pè láti mọ̀ sọ pé kí ni, òun sín àwọn kan jẹ, àbí láti ṣe yẹ̀yẹ́, àbí láti mọ dán agbára wò. A rí wípé gbogbo àwọn wọ̀nyí kò lè pè kí mo, ṣùgbọ́n ìwọ tó gbàgbọ́ ní òtítọ́ àti òdodo nínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ìwọ tó gbàgbọ́ ní òtítọ́ àti òdodo ní orúkọ Jésù Kristi, ìwọ tó gba Ọlọ́run gbọ́ tó sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, tó wàá gbé nínú ìfẹ́, tó ń ṣe gbogbo ìfẹ́ rẹ̀, tó gbọ́ tó jẹ́wọ́ Jésù Kristi ní wàá gbà, ó rí pé ó pè orúkọ Jésù Kristi yìí, gbogbo tó jẹ́ àìmọ̀ ayé rẹ̀ pátápátá yóò ṣe kí ni o, yóò di mímọ́. Gbogbo ayé rẹ̀ yóò ṣe kí ni o, yóò ṣe pátápátá. Ohun tí ó wá tẹ̀lé ni pé ayọ̀ pẹ̀lú àwọn ẹ̀rí tó lógo tó ga jùlọ yóò sì tẹ̀lé. Bí a ti ń fi ìgbàgbọ́ àti ayọ̀, inú dídùn àti ọkàn kan pé orúkọ Jésù Kristi láti àkókò lọ ní ọ̀tún ju tàtẹ̀yìnwá lọ, àwọn ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ tí ayé ẹnì kọ̀ọ̀kan wà lọ, a bẹ̀rẹ̀ sí ní rí gbà. Kí ni àwọn ohun tí ń ṣe ohun àìmọ́ tó lè wà nínú ayé ẹnikẹ́ni nínú wa? Gbogbo àwọn àmọ́ yẹn wọ́n bẹ̀rẹ̀ sí di mímọ́. Kí wá tó wá jẹ́ ogun àbí ìdààmú ìṣòro ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, gbogbo ẹ̀ ilẹ̀ bẹ̀rẹ̀ sí lanu, ó bẹ̀rẹ̀ sí gbé wọn mì. Iná tó kàn bẹ̀rẹ̀ sí wú wọn ti gbogbo kó nu ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìjọba ti fi rẹ̀ mọ́ pé gbogbo igi kígi tí kò bá ti so èso rere, awu tìgbà àfà tìgbò tí gbogbo á sì dáná sun wọn. So gbọ́ ẹni tó ṣẹlẹ̀ ní báyìí, adẹ́tẹ̀ kan ni tí ẹni tí wọ́n ti ní kọ̀ yá láti máa gbé nínú ìlú mọ́, tí wọ́n ti lé bọ́ sẹ́yìn odi, gẹ́gẹ́ bí gbogbo èèyàn sì mọ̀ pé ẹni tó bá ti dẹ́tẹ̀ kò ní àǹfààní kankan ní àárín ìlú mọ́. Yọ ọ̀rọ̀ rẹ̀ ti di ẹni tí ó máa gbé inú igbó níbi tí kò ti gbé sí ènìyàn, àbí tí wọ́n pé àwọn èèyàn bí rẹ̀ náà ni wọ́n ṣe kíni o, ni wọ́n wà bẹ́ẹ̀, àbí kó jẹ́ pé òun àti àwọn ẹranko ni wọ́n máa gbé ìgbé ayé wọn. Ṣùgbọ́n ìjọkànjọ̀kan tí ó gbúròó Jésù Kristi, ó ṣe kíni, ó sáré ó tọ̀ lọ láì kàn sí ẹnì kankan tó pé tí wọ́n pé táwọn èèyàn bá mọ̀ láyé, wọn kò ní jẹ́ kó wọ́n débi tí Jésù wà. Ṣùgbọ́n òun fúnra rẹ̀ pẹ̀lú ìgboyà àti ìgbàgbọ́ tó múnádóko àì nínú Jésù Kristi àti wípé kí ni iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ Ó wólẹ̀ níwájú rẹ̀, ó sọ pé, "Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́." Gbọ́, Jésù sọ wípé kí ni? "Mo fẹ́, kí ìwọ di mímọ́." Ohun tí Bíbélì fi yé wa ni pé lójú ẹsẹ̀ kan náà, ẹ̀tẹ̀ rẹ̀ ṣe kí ni o, ó di mímọ́. Kí ló fà á tó jẹ́ pé kí ni, nígbà tí ó ké pe Jésù Kristi wípé tí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́, tí ìròpó sọ pé ó di mímọ́? Ìtorí pé nínú ìgbàgbọ́ tó tayọ tó ga ló ti béèrè fún ìsọdi mímọ́ lọ́wọ́ Jésù Kristi. So dáa pé ìwà bó ṣe wá yẹn tó pé tó wólẹ̀ níwájú tó sọ pé kí ni, òun fẹ́ kó wò òun tàbí òun fẹ́ kó wò òun, kó wọ ẹ̀ tó bá wù kó sọ òun di mímọ́ ni. Tó yẹ pé nínú ẹ̀tàn àbí nínú àríkèrèkèrè àbí nínú bí ẹ̀ ti pè àìdídánwò lọ́ba dán Jésù wo ni ọkùnrin yẹn àbí àìnígbàgbọ́, á lè wí pé kiri kò bá ti rí wòsàn, nítorí pé Jésù ò ní rí tiẹ̀ rò, nítorí pé ó ti mọ̀ pé kí ni eléyìí wá dán wò. Irú rẹ̀ náà ló ṣẹlẹ̀ sí gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn ará àwọn èèyàn Jésù Kristi. Gbọ́n tá a sọ nípa wọn, a kọ́ wípé kí ni nílùú Jésù gangan, iṣẹ́ ìyanu sí àmì kan kò sí kí ni o, kò fara hàn. Ẹnìkan tá a sọ pé kí ni, ó rí ìyanu látọ̀dọ̀ Jésù Kristi nínú ìlú òun gangan tìkára rẹ̀, a kọ́ wípé kì í sọmọ ìlú rẹ̀, ẹni tó wá láti ìlú bòmíì tó ní. Kí nìdí? Ìtọ́ pé àwọn tí wọ́n jẹ́ ọmọ ìlú rẹ̀, wọn ò gbàgbọ́. Kí nìdí? Ìtọ́ pé àwọn tí wọ́n jẹ́ ọmọ ìlú rẹ̀, wọ́n kẹ́gàn rẹ̀, wọ́n yẹ̀yẹ́ rẹ̀, wọ́n wò pé ta lòun, sọmọ káfíńtà, tẹ̀bí ìyá rẹ̀ ní Maria. Ẹ̀yin jẹ́ pé kiri bóyá ti ń pè tábà gbé kéde fún, tábà gbéṣẹ́ fún gan, tábà tún ṣe gan, tábà wà ní sanwó fún, tábà sì fún lówó báyìí, ibi ní ọ̀pá pẹ́ tí òrówó jẹun, tí òrówó ṣe kíni, tí òrówó ṣe kíni. Ẹ̀yin tá a bí níṣẹ́jú wa, ǹjẹ́ ò la bí tí bá wọn mọ́ ṣe bí kò ráyè bímọ sí ilé èrò gan, inú àgbo àwọn ẹran láti bí gbogbo ẹgbẹ́ lóríṣìí ní kálukú sà sọ tiẹ̀ lóríṣiríṣi. Èyí mú kí wọ́n ṣe kíni, kí wọ́n má rí ìyanu kankan gbà látọ̀dọ̀ Jésù Kristi. Ìtàn nípa rẹ̀ nìkan ni wọ́n sọ. Ìwọ náà lónìí, ǹjẹ́ kìí ṣe ìtàn nípa àwọn tí orúkọ Jésù Kristi ló ń sọ? Ṣé kìí ṣe àwáwí àbí àwọn ọ̀rọ̀ tí ò lórí tí ò nírú náà sọ nípa Jésù Kristi àbí nípa ti Ọlọ́run? Wo tó bá jẹ́ pé nípa àwọn ọ̀rọ̀ tí ò lórí tí ò lórí, àwọn ìtàn ni, kò sí tàbí ṣùgbọ́n orúkọ Jésù kò lè ṣe kíni, kò lè gbé ọ. O lè pè kí àìmọ̀ ayé rẹ kó di mímọ́, o lè pè kí gbogbo tí ń ṣe ogun ayé rẹ kó ṣẹ́, o lè pè kó orí wòsàn. Ṣùgbọ́n tó bá yẹ pé kí ni, nínú òtítọ́ àti nínú òdodo, nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, nínú ìṣọ̀kan, àyíká pé nínú ìgbé ayé ìwà mímọ́, nínú ìlànà ti Ọlọ́run, nínú tó Ọlọ́run bá ti ń ké pé gbogbo tí ń ṣogun ayé rẹ ó ṣe kí ni, ó ti ṣe. Ọgbọ́n bólórí ẹ̀sìn kọ́ ni, kò sórúkọ tí mo mọ̀ tó dàbí orúkọ Jésù, kò sórúkọ tí mo gbàgbọ́ àfi orúkọ Jésù yìí. Ọ̀rọ̀ rẹ̀ dùn mọ́ ní yẹ́yẹ́, ohùn rẹ̀ dùn láti gbọ́ o, orúkọ rẹ̀ dùn mọ́ mi lẹ́nu. Jésù, Jésù, Jésù. Kí ló fà tí ọ̀rọ̀ rẹ̀ fi dùn mọ́ ni? Kí ló fà tí ohùn rẹ̀ fi dùn láti gbọ́? Kí ló fà tí orúkọ rẹ̀ fi dùn mọ́ ni lẹ́nu? Nítorí pé kí ni, orúkọ Jésù Kristi ń mú ìkorò wá láìdààmú àti forúkọ ayé ẹni. Orúkọ Jésù Kristi ń lànà, ń tọ́ni, ń gbanilà, ń ṣeni lógo. So ọ̀ wá lè mọ sọ wípé kí ni, o ò ní gbàgbọ́ nínú orúkọ yẹn, o ò ní gbàgbọ́ nínú Ọlọ́run, o ò gbé ìgbé ayé tó wù Ọlọ́run, ìfẹ́ tí ẹ ló ń ṣe, kó wá sọ pé orúkọ Jésù kó ṣe kí ni o, kó dá ọ láre. Orúkọ Jésù ó fẹ́ kó gbé ọ, orúkọ Jésù ó fẹ́ kó gbé ọ, bóòlù sì fẹ́ kó gbé ọ? Ọgbọ́n ni. Ó ní èèyàn lè béèrè ohunkóhun kan lọ́wọ́ ẹnìkan láti pé èèyàn bá gbàgbọ́ nínú rẹ̀. So tó bá gbàgbọ́ nínú rẹ̀, tó bá béèrè, bóòlù sì fẹ́ rí gbà? Kò lè ṣe ṣe kó o ní kankan gbà. So ìwọ náà fẹ́ rí ìyanu Ọlọ́run, ó fẹ́ rí ìgbàlà Jésù Kristi, ó fẹ́ kó orúkọ Jésù kó lápá inú ẹ̀, kó sì mọ̀ sọ inú ayé rẹ̀. Ohun tó nídìí òun náà ní pé kí ni, gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gba Kristi gbọ́, gba ọ̀rọ̀ Jésù Kristi gbọ́, gbẹ́kẹ̀lé, kó sì mọ̀ gbé nínú ìfẹ́ Ọlọ́run alààyè àti ìgbé ayé ìwà mímọ́. Ó rí wípé kí ni, ó porúkọ Jésù Kristi, ọ̀rọ̀ yóò ṣe kí ni o, yóò já sáyọ̀. Ó porúkọ Jésù Kristi, ogun ayé rẹ̀ ọ̀wá òní ṣe kí ni o, òní rí wọn mọ́. Ó porúkọ Jésù Kristi, gbogbo tí ń jẹ́ ègún, ègún, èpè, ogun àti májẹ̀mú ọjọ́ pípẹ́ ni, gbogbo wọn pátá wọ́n di alágbára lórí ayé rẹ̀.
Ó porúkọ Jésù Kristi, gbogbo tí ń ṣe ìgbìyànjú Sátánì àtàrí kí àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú ní pápátá gbogbo àní yóò padà di asán àtẹ̀lágbà lórí ayé rẹ̀. Ó porúkọ Jésù Kristi, kí ni ohun tí ń ṣe ohun àìmọ́ tó wà nínú ayé rẹ̀ tó ń pọ̀ lójú, tó sọ dédé ẹ̀, tó sọ dédé gan, gbogbo yóò ṣe kí ni o, yóò di mímọ́. Ó porúkọ Jésù Kristi, ó rí wípé kí ni àní gbogbo tí ń ṣe kò ṣe ṣe ayé rẹ̀ yóò bẹ̀ sí ti kí ni o, bẹ̀rẹ̀ sí di ṣíṣe. Nígbà tó bá ń pè nínú ìgbàgbọ́, tó bá ń pè nínú òtítọ́, tó bá ń pè nínú ìwà mímọ́, tó bá ń pè àní nínú ìwà ìrẹ̀lẹ̀, tó bá ń pè àní kì í ṣe fún ògo ti ènìyàn, fún ògo tara, ṣùgbọ́n fún ògo títí Ọlọ́run. Nítorí pé ara àwọn òjì tó ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi tí orúkọ Jésù Kristi tí ò fi lápá nínú ayé wọn pẹ̀lú bí wọ́n ti ń pè tó. Àwọn kan pe orúkọ Jésù tó àdálẹ̀ lọ ìṣẹ́jú ìṣẹ́jú, gbogbo nǹkan orúkọ Jésù náà ni. Bí nǹkan kan bá ṣe pò ní ṣe, bí ayé ń da lérú, bí ọ̀fọ̀ ń da lérú, ohun tí mo pè náà ni orúkọ Jésù Kristi. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ orúkọ yìí kò sí kiri, kò lápá rere kan láyé wọn, nítorí pé àwọn rí gẹ́gẹ́ bí nǹkan ìṣeré. Nítorí pé kí ni wọn ò mú ní ọ̀kúnkúndùn. Nítorí pé kí ni wọ́n rí wípé kásá ti pè é, nítorí pé ó dùn pé wọ́n rí wípé kásá ti pè é, nítorí pé gbogbo yẹn ṣe kí ni wọ́n ń pè. Sọ máa mọ̀ pé nítorí pé gbogbo ẹ̀ láti ń pè, àbí nítorí pé kásá ti pè, àbí nítorí pé kí ni ó ti dùn lẹ́nu. Má mọ̀ pé nítorí pé tẹ̀bí àwọn kan pè wọ́n ṣe kí ni wọ́n sọ, àbí wọ́n sọ pé àtẹ̀mọ́ta bá ti pè ó sì kí ni náà. Nínú ìgbàgbọ́ ló ti pè, pẹ̀lú ìgbàgbọ́ tó gbóná tó múnádóko ló ti pè, tí ó fi ṣe kí ni tó fi rí parí rẹ̀, pẹ̀lú ìgbé ayé tó fògo ọgbọ́n tó wí ni ó ní tẹ̀lé bá ṣe ohun gbogbo tí mo pa láṣẹ fún yín. Kò sọ pé tẹ́ bá ṣe tó wù yín, ó ní tẹ́ bá ṣe ohun gbogbo tí mo pa láṣẹ fún yín. Kí ni àwọn kan tó pa láṣẹ fún ẹnì kọ̀ọ̀kan wa láti ṣe? Nígbà tá a bá ṣe ìgbà yìí lórúkọ yóò ṣe kí ni yóò tó lápá rere. Gbọ́ ohun tí Ọlọ́run sọ. Ó ní níwọ̀n ìgbà tí wọ́n bá farabalẹ̀ láti tẹ́tí sí ohun tí Olúwa Ọlọ́run rẹ sọ, tí wọ́n kò yà sọ́tún tó yà sósì láti tọ́ lóbi láti ṣe wọn, gbogbo àwọn ìbùkún wọ̀nyí ni yóò jẹ́ tìrẹ. Sórí kan sọ pé nígbà tó bá ṣe tó wọ̀, òye pé nígbà tó bá ṣe ohun tí Ọlọ́run béèrè, nígbà tó bá lójú ọ̀nà tó lọ ń béèrè, nígbà tó bá jókòó síbi tọ́lọ́run kò ti jókòó, nígbà tó bá dúró síbi tọ́lọ́run kò ti jókòó, nígbà tó bá ṣe àwọn nǹkan tọ́lọ́run bá ní kò ṣe, ó ní gbogbo àwọn ìbùkún wọ̀nyí yẹn pé nígbà yìí ni ó po orúkọ Jésù, orúkọ Jésù kiri yóò fọ ohun rere nínú ayé rẹ̀. Ìgbà yìí lórúkọ Jésù Kristi ó ń pè, yóò mọ kópa, yóò sì mọ lápá nínú ayé rẹ̀, yóò sì mọ mú kí gbogbo tí ń ṣe ìnira, wàhálà, ìfòòró, ìpọ́njú ayé rẹ̀ kó ṣe kí ni o, kó dópin. Gbogbo àìmọ́yẹ yẹn kó sì mọ di mímọ́. Gbogbo ohun tí ò ṣe ṣe kó bẹ̀ sí di ṣe. Gbogbo tó jẹ́ àní ìnira ní kó bẹ̀ sí já sí ìrọ̀rùn. Gbogbo ilẹ̀kùn tó ti tì tí sílẹ̀kùn rẹ̀ kó bẹ̀ sí ṣí. Gbogbo tí wá sílẹ̀kùn wàhálà ìdààmú kó bẹ̀ sí kí ni o, kó bẹ̀ sí ní tì. Orúkọ Jésù Kristi ni mo pè. Gbogbo tí ń ṣe, orúkọ Jésù ni mo pè. Gbogbo àìmọ̀ ayé mi ó ṣe kí ni o, ó di mímọ́. Ogun ayé mi ó ṣe. Pé orúkọ Jésù Kristi, gbogbo tí ń ṣe àmọ́ ayé rẹ̀ ó ṣe kí ni o, yóò di mímọ́. Pé orúkọ Jésù Kristi, gbogbo tí ń ṣe ogun ọjọ́ pé ayé rẹ̀ yóò ṣe kí ni o, yóò dópin. Ṣùgbọ́n kó tó di pé gbàgbọ́ nínú orúkọ yẹn, gba Ọlọ́run gbọ́, gbé ìgbé ayé ètò wọ Ọlọ́run, gbé nínú ìfẹ́ Ọlọ́run, rìn nínú ìfẹ́ Ọlọ́run. Nígbà tó wá ń pè láti ṣẹ́gun fún ọ, láti mú ayé ẹ̀ kó di mímọ́ ni, láti mú kó gbogbo tí òun fẹ́ kó tì ọ́ lọ́wọ́ ni, rántí kinní kan, kì í ṣe fún ògo ti ènìyàn, kì í ṣe fún ògo ti tara rẹ, ṣùgbọ́n fún ògo Ọlọ́run. Tó bá jẹ́ pé fún ògo tara rẹ bá ní, gbàgbé lórí rẹ̀, o lè rí ìyanu. Nítorí pé kíni, Ọlọ́run kì í bẹ́nikẹ́ni pín nínú ògo rẹ̀, kì í sì fi hàn fèrè gbígbẹ. Òun ló ní ògo, òun ló ní, òun ló tún gbọ́dọ̀ máa dá gbogbo àti padà fún. Bí a ṣe ń ṣe ìpinnu wọ̀nyí láti mọ gbé ìgbà yìí àti wíwọ Ọlọ́run, orúkọ Jésù ní gbogbo ọ̀nà yóò mọ gbé wa, yóò mọ gbé wa, yóò sì mọ lápá inú ayé wa. Ayé wo sì mọ kún fún ìyanu ọ̀tun ọ̀tun lójoojúmọ́. Gbogbo tí ṣàìmọye wa ó di mímọ́ pátápátá. Bẹ́ẹ̀ ni orúkọ yìí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé wípé agbára rẹ̀ mọ̀ tún ni, wípé mo sùn, mo tún jí láti àlàáfíà. Ọ̀sẹ̀ tuntun mìíràn tún ni o. Ó bàbá, ní orúkọ Jésù, gba ọpẹ́ àti mi, nítorí wípé nínú ìfẹ́ rẹ̀ tọ́ta tó lógo jùlọ, orúkọ Jésù Kristi yìí yóò mọ̀ mú ayé mi kún fún ayọ̀ àti ìdùnnú àti di mímọ́ lójoojúmọ́ láti mọ̀ pọ̀ ní rere. Gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ó ṣé Bàbá, ó ṣé Ọmọ, ó ṣé Ẹ̀mí Mímọ́. Mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn mi fún títí omi àtàgbára inú ayé mi, wípé àní èmi sọ èmi jí ní àtàlàfíà ó ọ̀sẹ̀ tó bẹ̀rẹ̀ ní mo tó bẹ̀rẹ̀ nípa agbára àṣàlàfíà, wípé èmi sì tó bẹ̀rẹ̀ ohun gbogbo nípa agbára àṣàlàfíà ní orúkọ Jésù Kristi mọ́ ni. Àní orúkọ Jésù Kristi pé àní ọ̀là pẹ̀lú ẹ̀mí sì mọ́ lápá ayé mi, wípé ní gbogbo ọgbà, ní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù Kristi, ire yóò mọ̀ jẹ́ tèmi, ayọ̀ sì tèmi, ọ̀dẹ ọ̀sẹ̀ àní yóò sì dùn fún nípa agbára àṣẹ rẹ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ Ẹ̀mí Mímọ́. Mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba. Bàbá, mo mọ̀ sọ wípé o ṣé o, ayé mo sọ wípé o ṣé o, ológo jù mo sọ wípé o ṣé o, títí ìgbẹ́mọ̀ tí mo gbórúkọ rẹ, ògo, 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 ìyìn fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run yìí, mo gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi, ẹni tó ń gba ayé mi là. Ní orúkọ Jésù Kristi, èyí tí wọ́n gbéga tí orúkọ yẹn sì ń lapa nínú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi wípé ayé mi ó bọ́ lọ́wọ́ tí í ṣe ìpọ́njú, àìmọ́ àti ogun ní orúkọ ti Jésù Kristi yìí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo ayé rẹ, Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé o. Àní orúkọ Jésù Kristi, èyí tó tóbi jọ, tó ga jọ, èyí tó gbá èmi náà, tó ń dá èmi láre, tó ṣe mí lógo, tí wọ́n gbéga gidigidi rẹ̀, bó yìn ológo bàbá, mo sọ wípé o ṣé, wípé orúkọ Jésù Kristi yìí ó mú gbogbo tí ṣe àìmọ́ àìdápọ́tà gbogbo kúrò ayé rẹ̀ pátá. Orúkọ Jésù Kristi ó mú mi bọ́ gbogbo tí ṣe ògo ègún, gbogbo tí ṣe ìbí wa, gbogbo ayé mi ti mọ́ pátá, gbogbo tí ṣe wà mọ́, àní ogun ayé mi pátá, àní gbogbo tí ṣe pátá, àní gbogbo tí ṣe ní ayé mi pátá, àní ó já sí ọ̀rọ̀ pátá. Ògo ni fún orúkọ rẹ Bàbá mi mímọ́. Mo yìn ọ́ lógo Bàbá, mo gbórúkọ, mo sọ wípé o ṣé. Àní fún orúkọ Jésù Kristi ni èyí tó ń pa, tó gbé mi, tó gbé, tó gbé mi, tó gbé mi, tó gbé mi, tó sì gbé mi ró, àní tó ń la pẹ̀lú ayé mi. Ìtẹ́ gbogbo tí ṣe àmọ́ pátá, àní sọ odi pé odi mímọ́, gbogbo tí ṣe ìdààmú àti ògbẹ́yìn pátá, àní ó dópin pátá, àní ire bó ṣe jẹ́ tèmi. Ògo ni fún orúkọ rẹ, ìyìn fún orúkọ, ògo ni fún orúkọ, ìyìn fún orúkọ rẹ. Ọlọ́run ayé bàbá, mo sọ wípé o ṣé, ológo jọ mo sọ wípé o ṣé, olóore ọ̀fẹ́ mo sọ wípé o ṣé, ibi àti mo sọ wípé o ṣé, ní gbogbo ọ̀nà ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà Ọlọ́run, mo sọ wípé o ṣé, wípé ìwọ dára sí mi tó bẹ̀ débi pé kí ni, ní orúkọ Jésù Kristi, èyí tí wọ́n gbéga gidigidi ni láti gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ire gbogbo ó bẹ̀ sí wọlé tọ̀ mí wá, ire gbogbo ó bẹ̀ sí jẹ́ tèmi, ìgbéga gbogbo ó bẹ̀ sí jẹ́ tèmi, àní èmi ò tún gbọ́ ìdààmú àti ìkorò àti ìnira kankan mọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ lọ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé, Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run ògo, mo gbé orúkọ rẹ ga, èyí fún ìyìn àìrógo nínú ayé mi, èyí fún dára iṣẹ́ mi, èyí fún gbígbé mi tó wà gbé mi ró, ìjẹ́ ló tàdúró sí gbogbo ìṣòro nígbà ayé mi sẹ́ tó bẹ́ẹ̀ débi pé kí ni, àní ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì ni, àní ó pè mí, ó gbé mi, ó sì gbé mi ró, ó sì gbé mi ga tó bẹ́ẹ̀ débi pé láti gúúsù, láti àríwá, láti ìlà, láti ìwọ̀ oòrùn, ire gbogbo àní ó wọlé tọ̀ mí wá, ìgbéga gbogbo ó jẹ́ tèmi, oore gbogbo àní ó jẹ́ tèmi, ìtẹ̀síwájú ó jẹ́ tèmi, àní gbogbo tí jẹ́ ire, àní gbogbo ọ̀nà ó ń fi àyà tuntun tẹ̀ mí lọ́wọ́. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ìyìn fún orúkọ rẹ. Atóbi jùlọ ọmọ ṣé o, alágbára jùlọ ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, èmi náà sọ ọmọ ṣé o, ní gbogbo ẹ̀ mo yìn ọ́, mo gbórúkọ rẹ ga, mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi, wípé ní orúkọ Jésù Kristi, àní láti gúúsù, láti àríwá, láti ìwọ̀ oòrùn, àní ire gbogbo ó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá sẹ́, àní gbogbo sí gba láti gbogbo ìdàgbàsókè, ìtẹ̀síwájú ó bẹ̀rẹ̀ sí dé bá ayé mi rẹ, gbogbo ó bẹ̀rẹ̀ sí dé bá ìgbéga gbogbo ó bẹ̀rẹ̀ jẹ́ tèmi, ògo sì bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ọlọ́run ayé mi bọ́ọ̀lù bó ti ṣe ní àtìkúrò àti ìgbà pọ̀já ìdààmú. Ògo ni fún orúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa títí ìgbẹ́bọ̀ tí mo gbórúkọ, ògo, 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 ògo yìí fún orúkọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, fún orúkọ Jésù Kristi, èyí tó mú mi gbòòrò nínú ògo, tó mú mi gbilẹ̀ nínú ògo, tó mú mi ta nínú ògo, tó mú ayé mi, iṣẹ́ mi, iṣẹ́ ìṣẹ́ mi tẹ̀síwájú pẹ̀lú àwọn ògo tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run alágbára, o ṣé ológo jùlọ, ẹrù ẹrù ọba àwọn ìbá, gba ọpẹ́ àti ìyìn fún àtìlẹ́yìn ojoojúmọ́, àní orúkọ ti Jésù Kristi yìí, èyí tí wọ́n tì mí lẹ́yìn nígbà gbogbo, àní fún ìtọ́ni mi lójoojúmọ́ ní orúkọ Jésù tí wọ́n tọ́ mi nígbà gbogbo. Ìjẹ́ pé orúkọ Jésù Kristi yìí ó kópa nínú ayé mi, ó ń lapa nínú ayé mi, ó sì ṣe ìṣúra ayé mi, àní gbogbo ọ̀nà ayé mi fọ̀ nínú ògo ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà iṣẹ́ ìṣoṣo mi àní ó fọ̀ nínú ògo ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà ìtẹ̀síwájú.
Ìtẹ̀síwájú rere ìtòlógo tó ga jùlọ ó jẹ́ tèmi nígbà ayé mi, iṣẹ́ ìṣòro ní gbogbo ẹ̀ ní orúkọ Jésù Kristi. Ògo ní forúkọ rẹ ayérayé, ògo ní forúkọ rẹ atóbi jùlọ, ògo ní forúkọ rẹ olóore ọ̀fẹ́, ògo ní forúkọ rẹ ẹ̀rù ọba àwọn rẹ̀ ní àwọn rẹ̀ àgbà ọpẹ́, Olúwa gba ìmí, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìfún dídára rẹ síbi nígbà gbogbo lọ́jọ́ gbogbo, ọmọ ṣe o. Àìfún dára síbi ní gbogbo bá ọmọ ṣe o, fún dára síbi ní òrèdòdò ọmọ ṣe o, ní gbogbo ọ̀nà mọ̀tò kábíyèsí rẹ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run gba ọpẹ́, Olúwa gba ìmí, wípé ní gbogbo ọ̀nà ayé mi ní tẹ̀síwájú tó ga tó lógo jùlọ, nínú ògo mo jẹ́ tó ń gbilẹ̀, nínú ògo mo jẹ́ tó ń tayọ, nínú ògo mo jẹ́ tó ń gbòòrò nígbà gbogbo, àìní iṣẹ́ sórí ọjọ́ mi ní ìdàgbàsókè ìtẹ̀síwájú rẹ ó jẹ́ tèmi nínú ògo tó ga ní orúkọ ti Jésù Kristi, èyí tí ó gbẹgẹdẹ tí ó sì forúkọ tó gbogbo ògo, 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 ògo ní forúkọ sí ẹgbẹ́ ọ̀bọ̀ yìí mọ̀ gbórúkọ tá a bá gba ọpẹ́ àti èmi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà, Ọlọ́run àánú ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ní orúkọ Jésù Kristi ni, ẹni tí ìwọ gbéga gidigidi tó sì fún lórúkọ tó borí gbogbo orúkọ tí gbogbo eékún sì wólẹ̀ ní orúkọ rẹ̀ ni. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe pé kí ni ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún ọmọ, àánú ni mo béèrè fún ẹ̀mí mímọ́. Àtòbíjọ bàbá, ní orúkọ Jésù ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, aṣọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe orúkọ jẹ́ mi, aṣọ mi di mímọ́. Àìní orúkọ Jésù Kristi, ẹ̀yìn tí mo gbéga gidigidi, Ọlọ́run àánú o, àìnú ìfẹ́ rẹ tọ́ka tó gbé bàbá bójú ẹ̀ tó bàbá ṣàánú fún mi, àdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àìní orúkọ Jésù ẹ̀yìn tí mo gbéga gidigidi, Olúwa dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nínú ìfẹ́ tọ́ka tó gbé bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àìní gbogbo orúkọ jẹ́ mi, èmi ò ní ohun kan sọ níwájú gbogbo bàbá ṣàánú fún mi, dáríjì mi, sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́, ṣàánú fún mi, gbogbo orúkọ Jésù mi akọ sọ mi di mímọ́. Nínú ọlá ńlá rẹ bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Ògo kó tó bá jẹ́ gbèsè tó ayé mi, ṣàánú fún mi bàbá, dáríjì mi, sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún mi, ò ní àwáwí kan tí mo ṣe bàbá, bàbá ṣàánú fún mi sẹ́, wọn dáríjì mi, Olúwa sọ di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Ògo kó sì máa jẹ́ tó o ṣe bàbá tó kó o ṣe yìí, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n ni mo béèrè fún. Ó yá ṣe fún mi ní gbogbo ọ̀nà. Ní ọ̀tun ní gbogbo ọ̀nà, àní kí èmi tó lè mọ jẹ́ mímọ́. Gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹ́ ìdùnnú, ayọ̀, ohun àmúyangàn fún Ọlọ́run alẹ́ ẹni bí ọkàn rẹ, gẹ́gẹ́ bí Dáfídì jẹ́ ẹni bí ọkàn rẹ. Gbogbo tí ń ṣe ẹ̀sùn, àwọn àkọsílẹ̀ gbogbo tá a kó jọ nípa tèmi níbi ní búburú ni, àti ẹni tí ń bẹ lọ́wọ́ ẹni àti ẹni tá a bẹ lọ́wọ́ àti gbogbo agbára wọn, kí wọ́n di ohun tí kò ṣì mọ́, kí wọ́n di ohun tó parun pátápátá. Sátánì àrékérekè àti gbogbo àwọn ẹni bí ẹni búburú, àwọn ẹni, àwọn kàní, àwọn èèyàn búburú ni ju tàtẹ̀yìnwá lọ, kí wọ́n tún wọnú ìgbèkùn tó tún jẹ́ ọ̀gbun àníṣe tó tún ju tàtẹ̀yìnwá lọ ní gbogbo ọ̀nà láì àti láíláí. Àǹfààní àti oore-ọ̀fẹ́ kò gbọdọ̀ ṣe fún wọn láti lè ní ìpín àbí ipa kankan lórí ayé mi àbí lórí ògo tèmi láti mọ gbé ìgbésẹ̀ ibi kankan mọ́. Àní nílá èmi gangan fúnra mi ní mọ́ wádìí mi kò sì mọ rí ayé mi ní gbogbo ọ̀nà. Gbogbo ohun tó bá jẹ́ ohun àìmọ́ àìdára tó bá wà ní ibikíbi tí wọ́n bá kú sí tí yóò fògo fún Ọlọ́run alààyè, ẹ̀yà kọ́mọ di fàtútù gbogbo, àní kó sì gbọ́ di fífọ́ dànù kọ́ ti gbogbo ọkọ̀ọ̀kọ̀ gbọ́dọ̀ ṣẹ́kù kó gbogbo wọn kó di jó tẹ́rù pátápátá. Ayé mi kó sì mọ jẹ́ mímọ́ fún ògo àti ìlógo rẹ. Orí ọ̀tún dàbí rẹ, àní ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ láì àti láíláí, kébi kí wàá mọ jẹ́ ìmọ́lẹ̀, iyọ̀, ìtọ́lágbára tó dára tó lógo jùlọ fún ògo àti ìlógo rẹ tó bẹ́ẹ̀ débi pé kí ni àní ní ọ̀tún ní ọ̀tún yóò mọ́lẹ̀ sí ń gbòòrò sí tún dára sí tuntun sí. Kò sí àgbà bí ohun kan tí ó lè pa, tí ó lè dá, tí ó lè bò mọ́lẹ̀ àbí tí ó lè gbé pamọ́, tí ó lè bàjẹ́ bí ó sì kò yẹ mọ̀ tó lójoojúmọ́. Nípasẹ̀ mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kún ó jẹni tó ń gba Kristi ní Olúwa tó gbàlà. Ayé wọn kó bẹ̀rẹ̀ sí gba ìpadà kó mọ bọ́ nínú ogun àti nínú ìnira fún ògo àti ìlógo rẹ, kí ẹ̀rí tó ga tó kó sì mọ gbẹ lẹ́nu kọ̀ọ̀kan wọn. Orin ọpẹ́ tó ga jùlọ kó mọ tẹnu kọ̀ọ̀kan jẹ́ àti mọ irú kọ̀ọ̀kan tó bẹ́ẹ̀ jẹ́ pé gbogbo àgbáyé yóò mọ̀ sí kí ni yóò mọ mì tìtì, ìjọba òkùnkùn yóò sì máa parun lójoojúmọ́, bẹ́ẹ̀ ni ìjọba Ọlọ́run yóò sì máa gbilẹ̀, yóò sì máa gbòòrò sí lójoojúmọ́. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi kan náà, Ọlọ́run àní túbọ̀ mọ́ dá mi láre ju àtiwá lọ, jẹ́ kí n wọ́n ìdára ìgbà àtiwá lọ, jẹ́ kí n mọ̀ gbóńdà àtiwá lọ ní gbogbo ọ̀rọ̀, nígbà gbogbo lọ́jọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo tí wọ́n bá ṣe níwájú ènìyàn gbogbo. Àní Ọlọ́run, ìjọjẹ́ pé kí ni ògo èèyàn yóò sì máa jẹ́ tẹ̀ nígbà gbogbo ní gbogbo yá ní gbogbo bá ṣe. Ìjọba ọ̀run kó má sì bọ́ sọ̀rọ̀ mẹ́rin, kí má sì dẹni dànù ní ìkẹyìn, kí má sì jẹ́ àpèrè sọ̀kọ́ tí kì í bọ́kọ̀ lọ, ṣùgbọ́n àní ẹni tí ó ṣe kiri tí ó gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ rere ní ìkẹyìn bọ́sùn ayọ̀ Olúwa rẹ̀. Ẹ̀mí àwọn wòlíì onípa ìrìbọmi mẹ́rin nínú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀ túbọ̀ dá mi láre ju àtiwá lọ. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti gbéga rẹ àti ọ̀nà rere àti ti ènìyàn gbogbo, jẹ́ kí tó mọ rí wọn gbà àti wá bó ṣe rí gbangba lọ ní gbogbo, jẹ́ kí tó mọ rí wọn gbà Ní ọ̀tún ju àtẹ̀wá lọ, bí bó ṣe rí wọn gbà lọ. Ayé mi kó tó àmọ́ fọ̀ ní ògo, iṣẹ́ mi kó tó àmọ́ fọ̀ ní ògo, orí gbogbo ọjọ́ tèmi, ẹ̀rí mi kó tó wá jẹ́ èyí tó lógo tó ga tó ta tó lẹ́gbẹ́ tó lójú wọn. Bẹ́ẹ̀ ni àní ní ọ̀tún ní ọ̀tún ayé mi, iṣẹ́ ìṣoṣo ọmọ ẹgbẹ́ ìṣèlú kọ́ mọ́ ọjọ́ tó pẹ̀lú ògo tó lójoojúmọ́ ti gbogbo agbára ni àṣẹ ọ̀rọ̀ rẹ èyí tó mú ọjọ́ yọ tuntun pẹ̀lú ògo tó lójoojúmọ́, gbogbo kó sì mọ̀ jẹ́ tirẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ayérayé o, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún ọ nínú ẹ̀jẹ̀ iyebíye ní ẹ̀jẹ̀ agbára ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò ní àbọ̀, tí kò ní àbọ̀, tí kì í sá, tí kì í bàjẹ́ ni èyí tí ò ní àbúlà kankan ni tí ó bá gbogbo májèmú gbanijẹ́ ni. Bàbá, àní ní orúkọ Jésù ṣe bí ẹ̀yà ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun náà Jésù yà ṣe fún bàbá mi mọ́ gbogbo tí ṣe wà ìmọ̀ pátá yóò yà kó di mọ́ pátá ayé mi kó di mọ́ gbogbo rẹ̀ fún wa àti inú rẹ̀ àní gbogbo ojú ayé mi kébi kí mo jẹ́ ìdùnnú ó àmú ìràwọ̀ kọ́ṣẹ́ rẹ̀ bí ọkàn rẹ̀ bí àṣẹ jẹ́ bí ọkàn rẹ̀ àní fún ògbà àti inú rẹ̀ gbogbo ojú ayé mi sẹ́ àní nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù Kristi ni bàbá àní gbogbo tí àwọn èso àwọn àkọsílẹ̀ gbogbo tá a kójọ nípa ti tèmi náà àti ẹni tí bẹ̀rẹ̀ àti ẹni tí a bẹ̀rẹ̀ àti gbogbo agbára pátá kí wọ́n tó wọn parapọ̀ pátá àti gbogbo kí wọ́n parapọ̀ pátá àti gbogbo wọn parapọ̀ pátá àti yẹn kí wọ́n tó tí ó ti pátá pátá lórí ayé mi sẹ́ ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù bá ṣe pátá ní orúkọ Jésù àti wà ní gbogbo ọ̀nà bàbá àní sátánà tàbí kékeré àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú wà ní gbogbo àyè àti wà lórí ọ̀rọ̀ ayé mi, lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, lórí ṣiṣẹ́ jẹ́ mi èyí tó ní pé wọ́n ti gbé orúkọ Jésù gíga gidi yẹn ẹ̀yà kí wọ́n tó wọnú gbèkùn ọ̀gbun àníṣe tó ju àti wà ní pátá nípa agbára àti àṣẹrẹṣẹ ní gbogbo ọ̀rọ̀ àní láì àti ẹgbẹ́ tó gbọ́dọ̀ ní àǹfààní kankan àní láti lè ní láti lè rántí bíṣẹ́ àbí láti sọ pé àwọn tó gbé gbèsè ibi kankan nípa àbí àbí gbogbo nǹkan ti tèmi láyé sọ ní orúkọ Jésù Kristi nípa ìrìbọmi ìwẹ̀ mọ́tò orí ẹ̀jẹ̀ Jésù Kristi bàbá àní ọ̀tún ní ọ̀tún orúkọ Jésù Kristi ẹ̀yà wọn mọ wájà mi kò sì mọ rí ìjà ayé mi àti kí ló àwọn ohun tí ó fòpá tí wọ́n fún Ọlọ́run ayé mi, kí ló ohun tí èsì fún Ọlọ́run ayé mi, kí ló ohun tó jẹ́ àwọn ohun àìlẹ́gbẹ̀ẹ́ tí ó tí mo Ọlọ́run sínú ayé mi tí gbogbo ìgbòyà kó di fàtú àní kó sì jíjó ohun tó rí pátá kó di fún ìdànù kó di ayé mi àkójọ ọkọ̀ gbọ́dọ̀ síkúrẹ́ ọkọ̀ kò tó gbọ́dọ̀ náà fún láti padà tún ayé mi mọ́ ayé mi yà kó di mọ́ fún ìgbà tí inú rẹ̀ ṣe àní gbogbo lọ àní láì àti láì kí wá jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ ìtọ́lágbà tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn àní fún ògo àti inú ògo rẹ̀ àní láti gbogbo orúkọ rẹ̀ láti mọ ìrókò tó bẹ̀ débi wípé kíni àní ojoojúmọ́ àní mọ̀ mọ́lẹ̀ ojoojúmọ́ ètùmọ̀ tó túmọ̀ dá sí lójoojúmọ́ ìfún ògo àti inú ògo rẹ̀ tó gbé nípasẹ̀ tèmi sí àmọ́ iye ọ̀pọ̀lọpọ̀ àmọ́ ìka ẹgbẹ́ tí ó lóǹkà ènìyàn àní ọmọ jẹ́ Jésù Kristi Olúwa àmọ́ tí mo jẹ́ nígbàlá ntí ògo yìí sì mọ̀ jẹ́ tiwọn Ọlọ́run àlàyé ìyẹn pé orin yìí orin ògo yóò mọ̀ gbẹnu wọn gbà gbogbo tí yóò sì gbogbo àgbáyé tí gbogbo ìjọba òkè Sátánì yóò sì mọ̀ pa ojoojúmọ́ ìtumọ̀ ìjọba ìwọlọ́ yóò sì mọ̀ gbogbo mọ̀ gbẹ̀rẹ̀ ojoojúmọ́ bàbá àyírí gbogbo ẹ̀mọ́ tó ń tẹ̀jọ́ yà ṣe gbogbo pátá ní òtà tí wọ́n lọ ní gbogbo ọ̀nà Olúwa àánú ọ̀tún dá mẹ́tọ̀ wọ́n jẹ́ kí mẹ́ta ìgbà tí wọ́n jẹ́ gbọ́n pọ̀ níta láìjà tí wọ́n lọ àní ìdáláìdè tó kọ́ mọ́ jẹ́ ìpinnu ojoojúmọ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo níwájú ìgbò nínú rẹ̀ gbogbo nígbò tí wọ́n bá ṣe pátá tó bẹ̀ débi wípé kíni àní nínú ọ̀rọ̀ àjọ ayé mi èmi ò ní dẹni tàbí ní ìkẹyìn iṣẹ́ àní ìjọba orúkọ ní bọ́sọ̀ lọ́wọ́ àní wájú ní gbóní gbogbo ẹ̀mí mọ̀ jẹ́ ìdá láàrin iṣẹ́ èmi ò ní jẹ́ àpò ìsọpọ̀ tí kò ní bọ́kọ̀ lọ àní ò ní jẹ́ ní tí yóò ti kíni àní tí yóò jẹ́ fún ẹ̀sùn tó ń gan tí kì í kó lójú kan tí jẹ́ àti dábí sílẹ̀ bàbá ìjọba orúkọ bọ́sọ̀ lọ́wọ́ àní ìrìbọ̀ ìwé tó wá ṣe fún ẹ̀jẹ̀ Jésù iṣẹ́ àní ìjọba kọ́ mọ̀ sí bọ́sọ̀ lọ́wọ́ àní kí mọ̀ sí dẹni tàbí ìkẹyìn kí mọ̀ sí àpò ìsọpọ̀ tí kì í bọ́kọ̀ lọ àní kí mọ̀ sí kí lè ṣàtúnkẹ́ àṣọ kó lè jẹ́ ní gbogbo àjọ ayé mi tí ìjọba ọ̀rọ̀ orúkọ akábọ̀rọ̀ kó lè jẹ́ ìpín bàbá ìrìbọ̀ ìwé tó ní Jésù àṣẹ fún bàbá àjàtẹ̀rẹ̀ ìrìbọ̀ ìwé tó ní ẹ̀jẹ̀ Jésù gbogbo àṣẹ fún nípa agbára tó gbogbo jùlọ àánú òrò ojú rẹ̀ ìyọnú rẹ̀ ìrànlọ́wọ́ àtọ̀nà rẹ̀ àti ìnìyàn gbogbo ọ̀yà kí túbọ̀ nípa bó ṣe rí gbà lọ àkíkọ́ nípa bó ṣe gbọ́ ayé ibùkún tó wà ní tẹ̀síwájú tó ga bó ṣe ní tẹ̀síwájú lọ iṣẹ́ ìbísẹ́ náà sọ ní kó tó wà ní tẹ̀síwájú tó bá bó ṣe ní tọ́ ìyàpá sọ kó tó wà jẹ́ tó bó ṣe jẹ́ tèmi lọ ya ojú rẹ̀ ìrànlọ́wọ́ àtọ̀nà kí tó amúyọ bó ṣe wà ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi àwọn pọ̀ ní ìyanu ògo nígbè àgbò ṣe pẹ̀lú ògo ìkó tó máa jẹ́ bó ṣe tèmi ayé ìròjì lọ bàbá àyè orúkọ Jésù yà yíyá ìṣúrò ìrìbọ̀ ìwé mọ́tò lè ṣe fún mi olú àṣúrò fún mi wọn àwọn ọmọ rẹ̀ àánú rẹ̀ fàtúnjọ bó ṣe rí lọ àní ẹ̀rí àmì kó tó wà lóògùn jù àti wà lọ ìgbéga kó tó wà jẹ́ tèmi àti wà lọ òun gbogbo ọ̀nà àní ọ̀tún ọ̀tún àní kébì kúmọ̀ tuntun pẹ̀lú ògo tuntun pẹ̀lú àṣẹ tagbára rẹ̀ èyí tó mú ọjọ́ tuntun pẹ̀lú ògo tuntun yọ ògo kó sì mọ̀ jẹ́ tiwọn lọ́wọ́ ó ṣe tó pọ̀ gbàdúrà ògo ògo yẹn láti forúkọ mẹ́ta kan gbọ́ káàkiri. Agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná mi mọ́ náà kún ayé mi ní orúkọ Jésù tó ṣe bí jùlọ ni ní gbogbo ọ̀nà ìgbé ayé ìwà mímọ́, ìgbé ayé ìfẹ́ Ọlọ́run alààyè kó tó wá rọ̀ mí bó ṣe rọ̀ mí lọ́rùn títà tí wá lọ. Orúkọ Jésù Kristi bóyá kó tó àmọ́ pè mí, kó tó àmọ́ gbè mí, kó tó àmọ́ mú mi borí gbogbo tí ṣe ibi títà tí wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti kàtó máa kọ́ọ̀lù mi kó sì mọ́ dídí, àti gbogbo agbára tó ta tó lógo jọ ya kọ́ọ̀lù mi kó sì mọ́ dídí ní gbogbo ọ̀rọ̀ kí tó ń pọ̀ṣẹ́ kí tó agbára náà jà tó wá lọ sí àní ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àní gbogbo ọjọ́ ayé bí akéwì tó àbọ̀ rìn ní pípé ní mímọ́ nínú ìfẹ́ náà ju bó ṣe rìn lọ. Ìgbà yìí wà gbẹgbẹ yìí pípé ó tó abájá sọ̀rọ̀ fún láti mọ ibi láti mọ rìn nínú rẹ̀ nígbà gbogbo ọjà ní orúkọ ti Jésù Kristi, orúkọ Jésù Kristi. Ìyá àìkọ́ wa bẹ̀rẹ̀ sí kó gbé mi, àìkó gbé mi, àìkó sì mọ ẹgbẹ́ ayé mi fọ́ nínú ògùn àti wà lọ́sọ̀. Àní orúkọ Jésù Kristi, àní orúkọ Jésù, àní orúkọ Jésù Kristi, àìkó bẹ̀rẹ̀ sí pè mí, àìkó bẹ̀rẹ̀ sí pè mí, kó bẹ̀rẹ̀ sí sàn mí, àní fún rere ní orúkọ Jésù Kristi, àní ìrọ̀rùn àìkó bẹ̀rẹ̀ jásí fún mi láti mọ gbé nínú ìfẹ́, láti mọ nínú ìfẹ́, láti mọ jẹ́ mímọ́, àní gbà gbogbo fún ògùn àti lóògùn nígbà gbogbo nínú ìgbà yẹn mímọ́ ní orúkọ Jésù. Èmi Ọlọ́run kúnnù mi àmójúdi, kúnnù mi àmójúdi, àìkúnnù mi àmójúdi, àìkúnnù mi àmójúdi ní orúkọ Jésù. Bàbá àti wa àní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù, àìkó tó aṣọ mi tí mo ti lọ, àìkó tó àgbègbè gbẹ ìgbẹ́ mo ti mọ, àìkí ní orúkọ Jésù, àìkí gbẹ ìgbẹ́ ìgbẹ́ mi kó tó bá já sọ̀rọ̀ fún Jésù lọ, àìkí wọ́n rọ̀ mi láti mọ gbégbá ìgbà àti gbé nínú ìfẹ́ lọ́jà tó wà lọ, àìkí mo ti mọ gbégbá ìgbẹ́ ìgbẹ́ tó wà nínú orúkọ Jésù, ògùn kó sì mọ títọ́ pátá ìdẹ́mọ kúnnù mi àmójúdi, kúnnù mi kó sì mọ orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi ti gbogbo agbára tó ta tó lógo jùlọ kó sì mọ jù láìsí mi àṣà nínú ayé mi. Orúkọ Jésù Kristi yìí nígbà gbogbo ó yá kó túbọ̀ mọ́ ohun àìmọ́ kúrò ní ayé pátá, kí gbogbo kó sì mọ jẹ́ mọ́ ní ayé mi nínú ògo tó ga jùlọ. Ẹ̀yà kì í sì mọ̀ ṣe yẹn pé ogun gbogbo tó wà ní ayé mi kó di ohun àtẹ̀pá àtẹ̀gbé, ire gbogbo ayọ̀ kó sì mọ jẹ́ tèmi jùlọ ju bó ṣe fojúsùn àti lérò lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi àyíkó ṣùgbọ́n tó ti gbogbo agbára tó kẹ́ tó tẹ̀mí wá ní ẹ̀ yóò tọ́ta tó lògo jùlọ, àìké tó wájà kí tó pọ̀ sínú agbára nínú ọjà tó wà ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì rẹ̀. Ọ̀yá àyè ní gbogbo ọ̀nà ayé mi yà kó tó wá jẹ́ mọ́ pátá gbòjẹ́ mọ́ ní orúkọ Jésù Kristi. Àìké tó wá jẹ́ mọ́ pátá gbòjẹ́ ní orúkọ Jésù Kristi. Àìké tó wá jẹ́ mọ́ ìyẹn pé àìké tó wá orúkọ Jésù kó wá pè mí, kó gbé mi, kó gbé mi, àìkó tó pè mí, àìkó tó sàn mí ẹni ọ̀pọ̀lọpọ̀ fún rere sẹ́ ní orúkọ Jésù. Àyè ayé mi kó wá jẹ́ mọ́ pátá gbòjẹ́ mọ́ lọ, àní gbé mi kó wá jẹ́ mọ́ gbòjẹ́ mi mọ́ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Àyè ìdàgbàsókè ìṣàkóso jẹ́ tèmi, gbogbo tí sọ ogun ayé mi àkójẹ àtẹ̀pàtẹ̀gbé pátá, gbogbo tí ń ṣe ìdàgbà àti kò ayé mi àkójẹ pátá, ayé mi kò ti mọ́ pátá ní orúkọ Jésù Kristi. Àyè tí ń ṣe àìmọ̀ ayé mi àkójẹ mọ́ pátá ní orúkọ Jésù. Wọ́n ti ṣe àbúrò mi kò ti mọ́ pátá ní orúkọ Jésù Kristi. Àyè ìdàgbàsókè ìdàgbàsókè àkóbẹ̀ jẹ́ tèmi ní orúkọ Jésù. Lórí gbogbo àìṣe tèmi ìdàgbàsókè kọ́bẹ̀ jẹ́ tèmi ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ kóònù mi ọjọ́ dídí, kóònù mi ọjọ́ dídí, kóònù mi ní orúkọ Jésù Kristi. Ayé mi iṣẹ́ mi tó ń gbogbo àìkó ti mọ́ pátá ní orúkọ Jésù. Gbogbo tí ń ṣe àìmọ́ pátá àìkó ti mọ́ pátá ní orúkọ Jésù Kristi. Ìdàgbàsókè tẹ̀síwájú àkóbẹ̀ jẹ́ tèmi ní iṣẹ́ ìṣòjọ́ gbogbo tí ti mọ́ pátá, ògo kó ti mọ́ jẹ́ pátá. Ìdẹ́mọ̀ kóònù mi ọjọ́ dídí, kóònù mi àmọ́jọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà kọ́nù mi lódìdí, ní gbogbo ọ̀nà tí kí ni kọ́nù mi lódìdí ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, kó sì mọ̀ jù láì sinmi asálẹ̀ nígbà gbogbo. Àní Júdà tí ń wá lọ, orúkọ Jésù Kristi kó tó wá sàn mí fún rere, kó tó wá pè mí, kó tó wá gbé mi ró, kó tó wá mú mi pọ̀ sí ní rere tó bẹ́ẹ̀. Àní débi wípé kí ni àní ní gúúsù ní àríwá, ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn, láti bí gbogbo wa ohun rere gbogbo táyé mi ní lónìí ní àyíká ṣe kọ́bẹ̀sì wá kọ́bẹ̀sì tèmi lọ́wọ́, gbogbo rere nípa gbogbo ìlérí ọdún pé gbogbo ẹ̀yà kọ́bẹ̀sì wá sí mi ṣe fún mi ní orúkọ Jésù Kristi ètò ṣe bí jùlọ ní àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Èyí dẹ̀mí mọ́ kọ́nù mi lójijì kò sì mọ́jú tí gbogbo agbára àti kàtó tẹ̀mí wá ní ẹ̀yà kọ́nù mi kò sì mọ́jú tí gbogbo agbára tí kò lókà tí kò lókè tí kò lójú wọn ni ẹ̀yà mọ́jú láìsí mẹ́ta ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ìyẹn ní orúkọ Jésù Kristi èyí tó ṣe bí àyíjọsọ ẹ̀yà kọ́kọ́ tó wọ́n gbé mi kò sì mọ́ lọ àìdẹ́mọ̀ kọ́nù mi kò sì mọ́jú kí tó wájà kí tó kọjá gbọ́dọ̀ orúkọ Jésù ẹ̀yà kó tó wá gbé mi, kó tó wá gbé mi, kó tó wá sàn mí fún rere ju àti wá lọ sí orúkọ Jésù ẹ̀yà kó tó wá gbé mi, kó tó wá sàn mí, kó tó wá gbé mi ju àti wá ní orúkọ Jésù Kristi. Àyè tó bẹ̀rẹ̀ wípé kì í ní gbogbo ọ̀nà àìwá ìlà òru òru ya orí gbogbo ya kó tó bọ̀ tibẹ̀ wá fún iṣẹ́ àti tó bọ̀ gbẹ láti gbogbo wá sẹ́ni ogun mẹ́rin àgbẹ̀rẹ̀ wa. Àìní orúkọ Jésù gbogbo orí táyì mi àkótó bọ̀ tẹ̀mí láti kọ́ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà àìní àti kúṣẹ́ àti wá àìní bẹ̀rẹ̀ sí gbà ìlọ́tọ̀ àti tó lógo jọ ní orúkọ Jésù. Àìní tẹ̀síwájú ká tó kọ́ bẹ̀rẹ̀ tẹ̀mí láti kúṣẹ́ àti wá ní orúkọ Jésù. Ní ẹ̀mọ́ kọ́ọ̀lù mi sẹ́ àmọ́ tó dídí kọ́ọ̀lù mi àmọ́ tó dídí orúkọ Jésù àkótó wá sàn mí ju bó sàn mí fúnra lọ, àkótó wá pè mí fúnra bó ṣe lọ, ó tó mọ èmi pọ̀ nínú bó ṣe lọ, àìkótó mọ mọ èmi gbòòrò nínú bó ṣe lọ orúkọ Jésù ọ̀sẹ̀ àìkótó mọ mọ dá mi láti dá mi lọ àìní àti kúṣẹ́ àti wá sí láti orí àti bẹ̀rẹ̀ sí gbà ẹni gbogbo tẹ̀mí lòjà tí wá lọ orí gbogbo tẹ̀mí kọ́ bẹ̀rẹ̀ tẹ̀mí àti lọ ìtẹ̀síwájú kó sọ jẹ́ tèmi gbogbo jọ̀tọ̀ ìdàgbàsókè kó tó bẹ̀ jẹ́ tèmi jẹ́ lọ ẹ̀rí ayé tó lóko kó tó bẹ̀ jẹ́ tèmi gbogbo ọ̀nà bó jẹ́ tèmi lọ yìí dẹ́bi mọ́ kóló mi àbọ̀jọ́ dídé kóló mi àbọ̀jọ́ dídé ẹni mọ̀ kóló mi ọjọ́ dídé akóló mi kò sì mọ̀ jẹ́ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àtàgbọ́rọ̀ Ọlọ́run rẹ̀ ní orúkọ Jésù Kristi, èyí tó ṣe bí ojú ẹni, èyí tó ń pè mí, tó ń gbè mí, tó sì ń sàn mí nígbà gbogbo fún rere ní gbogbo ọ̀nà ju tí àti wá lọ. Mo tún ẹ̀mí náà mọ́, ó tún jòrò ayé mi láìsí mi láṣàlẹ̀. Mo wá tún wá jábọ̀ tó pọ̀ sínú agbára Ọlọ́run àti wá lọ. Gbogbo tí ń ṣe àìmọ́ ayé mi, ó di mímọ́ pátápátá. Gbogbo tí ń ṣe kí ni o, àìmọ́ ayé mi, ó ṣe kí ni o, ó di mímọ́ pátápátá ní gbogbo ọ̀nà. Mo di ẹ bẹ́ẹ̀ tí pé mo di alágbára nínú Ọlọ́run. Mo tún pọ̀ ní agbára nínú Ọlọ́run. Mo di àpáta ìtìgbòlù, èyí tí ń kọlù, tí ń lọ̀ lulu, iná àtàrà jónirun tí ń jó tíru èyíkéyìí tó bá kọlù, ó di fífọ́ tuntun láì ní àtúnṣe kankan. Ìtẹ̀síwájú rere tó ga tó lògùn jọ, ó jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Ìdàgbàsókè rere tó jẹ́ tèmi tó ga jù, ó jẹ́ tèmi gbà gbogbo. Ìdádúró, ìdíwọ́, ìdènà kankan àní kò ṣe fún mi mọ́ ní orúkọ ti Jésù Kristi, èyí tó ṣe ibi ìjọ tó gbé mi, tó ń gbé mi, tó sì ń gbé mi lọ nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àyà pẹ̀lú agbára tó ta tó lógo jùlọ, ó kọ́ ayé mi, ó sì ń jó lórí lọ́pọ̀lọpọ̀. Àyè ó kọ́ ayé mi, ó sì ń jó lórí lọ́pọ̀lọpọ̀. Àyè mo kún fún iná Ẹ̀mí Mímọ́ náà ti gbogbo agbára tí kò dẹ̀gbẹ́, tí kò nẹ́ka mi, tí kò dàbí ní orúkọ ti Jésù Kristi. Ó kọ́ ayé mi, ó sì ń jó lórí lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Àìní ọ̀tún àti wà lọ́sẹ̀, mo tún wá jẹ́ lágbára, mo tún pọ̀ sí agbára ní Ọlọ́run àlàyé. Àìní orúkọ Jésù Kristi tó ṣe bí ojú lọ́dẹ, orúkọ Jésù Kristi èyí tó gbè mí, tó gbè mí, tó sàn mí fún rere, tó ń gbé mi lọ fún gbà gbogbo, tó sọ mi di iná nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo rẹ̀, èmi ní Jésù tó mo di àpáta ìdìgbòlù, iná àtàtúnjò lòlò, èyí tí ń kọlù, èyí tí ń lọ̀lù, èyí tí ń jòrò pátápátá. Àní mo di àpáta ìdìgbòlù, iná àtàtúnjò, èyí tí ń kọlù, tí ń lọ̀lù, tí ń jòrò pátápátá ní orúkọ Jésù Kristi. Kò tó sí àní ìnira àbí ìwà àbí ìdá kan fún mi mọ́sẹ̀ ní gbogbo ọ̀rọ̀. Àní ìdàgbàsókè ìwọ́n bá ìṣe tèmi, àní gbogbo rẹ̀, àní mo ti mọ́ pátá orúkọ Jésù Kristi. Àní ló sọ mi ti mọ́ pátá gbogbo nípa ilé mẹ́ta gbọ́dọ̀ ọ̀hán ayé. Àní mo wáyé tó ń pèrè nígbà gbogbo, ìdádúró ìdúró kan kò fún mi sàn. Àní gbogbo tó ní bọ́ jẹ́ ìdí, gbogbo tó ní bọ́ jẹ́ ìdìbò pátá, àní ó di kíkọlù, ó ti di lọ́ọ̀lù pátá, ó ti tó ní fún mi ìkẹtọ̀ ó di fífọ́ tuntun gbogbo náà. Àní orúkọ Jésù Kristi, ìdàgbàsókè tó bá jẹ́ tèmi sẹ́, ìdàgbàsókè tó bá àní orúkọ Jésù Kristi, ó gbè mí, ó gbè mí, ó sọ̀rọ̀ fún rere ju tàti wá lọ nípa ilé mẹ́ta gbọ́dọ̀. Àìmọ́ àtúntẹ̀ tó àti tó lọ, mo jẹ́ apá àti gbòdì àti kò sí fún mi sẹ́, ǹdá kò sí fún mi sẹ́, òní gbogbo bẹ́ẹ̀ tóbi lọ́wọ́. Àní gbé gbogbo bẹ́ẹ̀ jẹ́ tèmi, ìtẹ̀síwájú gbogbo bẹ́ẹ̀ jẹ́ tèmi, ògo bẹ́ẹ̀ jẹ́ tó lọ́wọ́. Àní pàpà ní orúkọ Jésù Kristi, ilé mọ́ kọ́ni mi ó jòdì, ilé mọ́ kọ́ni mi ó jòdì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àì pẹ̀lú agbára tí kò lè pé tí gbọ́dọ̀ tó ga tó tayọ jùlọ ní gbogbo ọ̀nà, ní orúkọ ẹ ní gbogbo ọ̀nà. Mo jẹ́ ẹ̀rù tó jẹ́ ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, tó gbé jìnnìjìnnì gbogbo mi nínú Ọlọ́run àti nínú Jésù Kristi. Yẹ pé èmi ní Jésù Kristi, mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, mo jìnnìjìnnì tó gbé jìnnìjìnnì gbogbo mi ní orúkọ Jésù tó ṣe ibi jùlọ sí, èyí tó gbé mi ló, tó ń pè mí, tó ń sàn mí fún mi nígbà gbogbo. Ayé mi di mímọ́ ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni ohun gbogbo mi di mímọ́ ní gbogbo ọ̀nà. Àìmọ́ kan kò ṣe fún mi mọ́. Ìdí èyí kò sí ìyọnu àbí ìnira kan fún mi. Èyíkéyìí èyíkéyìí ní agbọ́n ohunkóhun tó bá tún dìde ìyọnu àbí ìnira fún mi lójijì, á di gbígbẹ dànù lójijì, ikú amukú láyé lójijì, apààrọ̀ láì sí àdó kankan, láì kò síbi kan wá ti gbogbo rẹ̀ gbogbo lójijì, àní afúnṣan rẹ̀ á sì kú ti gbogbo ti gbogbo. Ògo sì jẹ́ tọ́lọ́run. Ìtẹ̀síwájú, ìdàgbàsókè ó bẹ̀ jẹ́ tèmi, ìrọ̀rùn ó bẹ̀ jẹ́ tèmi, nítorí pé kí ni orúkọ Jésù yìí ó gbè mí, ó sì gbè mí. Ìdílé ìmọ̀ràn ó máa ń kùn, ó ń kún ayé mi lójoojúmọ́, ó sì ń gbòòrò sí, ó sì tó ń jóra ayé mi lọ́tọ̀ àti wà lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alẹ́ pẹ̀lú agbára tó ta tó lògùn ó kún ayé mi, ó sì ń jó ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́ ní rere nípa agbára tòkè wá. Ó kún ayé mi, ó sì ń jó ní ọ̀tún ní gbogbo wà fún rere ní àsìmí ẹsẹ̀ ní ọ̀tún àti wá ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà àìtútù àti wá lọ, mo tó wá já, mo tó pọ̀ sí agbára lọ́rọ̀ àti wá lọ sẹ́ ní orúkọ ti Jésù Kristi. Èyí tó ń pè mí, tó ń pè mí, tó ń sọ̀rọ̀ fún rere, èyí tó mú ayé mi gbòòrò, tó mú ayé tẹ̀síwájú ní gbogbo wa ní gbogbo ọjọ́ ní orúkọ Jésù Kristi. Àìní mo di ẹrù èyí tó gbẹ̀rù gbogbo ìjìnlẹ̀ tó gbé jìnlẹ̀ mi nípa èmi nínú Ọlọ́run, èmi nínú jẹ́ àti nínú Jésù Kristi. Àìní èmi nínú Jésù Kristi ní Ọlọ́run rẹ̀, mo di ẹ̀rù tó gbẹ̀rù gbogbo ìjìnlẹ̀ tó gbé jìnlẹ̀ gbogbo orúkọ Jésù Kristi tó sọ mi di ẹ̀rù tó gbẹ̀rù gbogbo ìjìnlẹ̀ àti lọ. Orúkọ Jésù tó sọ mi di ìjìnlẹ̀ tó gbé jìnlẹ̀ àti lọ ní gbogbo ọ̀rọ̀. Àìní ìyọnu ní àti ìyọnu kan ẹ̀kọ́ òsì fún mẹ́sẹ̀ èyíkéyìí ẹnikẹ́ni agbára yòókù tó bá tún wá dìde ìyọnu ní àkàrà gbogbo kan ti fún mẹ́sẹ̀ òjijì ikú amukúlẹ̀ òjijì apá lójijì, òjijì àyè àwùyọ̀ di àjò tí kò sí mọ́, òjijì agbẹ́ ti gbogbo ti gbogbo ní orúkọ ti Jésù Kristi. Ìpa òjijì ẹ̀yà ajẹsẹ̀ ní gbogbo náà. Àyè gbogbo àyè kò sí ìyọnu àbí ìdàgbà fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àyè ó kún mi fún ọgbọ́n Tó ń gbòòrò ní ayé mi tẹ̀síwájú. Iná ẹ̀mí ó kọ́ ayé mi, ó sì jó dídí. Mo tiẹ̀ tó ń gbẹ̀rù gbogbo ìjì tó gbé nípa orúkọ Jésù Kristi ni èyí tó sàn fún nígbà gbogbo, tó fi ọdún mi lágbà gbogbo, tó sọ mi lágbà gbogbo, tó sì gbọ́ ayé mi tẹ̀síwájú nígbà gbogbo. Ìdíwájú rẹ̀ yọrọ àgòsí fún èyíkéyìí tó dájọ́ gbogbo àyè ó di pípa lójijì, àyè ó di gbígbé dà lójijì, ikú àmúkú lẹ́nu òjijì ní orúkọ Jésù Kristi. Nígbà tó kó sì jẹ́ sọ́lọ́wọ́ ìjàmbá sórí sí ètò ìjàmbá gbogbo sì jẹ́ sọ́lọ́ ètò ìjàmbá sórí ètò ní orúkọ Jésù sí orúkọ Jésù ń pè mí, ó mú mi tẹ̀síwájú ní rere. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní orúkọ Jésù tó ṣe bí ojú lọ́nìí, iná ìmọ̀ Ọlọ́run ó kún ayé mi, ó sì ń jó ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára èyí tí kò lẹ́gbẹ́ kò lódiwọ̀n. Orúkọ Jésù Kristi ọba tó wá gbé mi, ó tún sàn mí, ó tún gbé mi rójú tí àti wá lọ. Gbogbo tí ṣe ògo mi pátá, ó di gbígbà fún mi, ó sì tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe àwọn òkú lọ́jọ́ pé mi pátá, gbogbo ẹ̀ ó di gbígbà fún mi, ó sì tẹ̀ mí lọ́wọ́. Gbogbo àní ògo tó yẹ káwọn ọ̀rọ̀ ṣàjọ yẹ kó lò nínú àwọn tí mo jọ fi gbogbo pátá, gbogbo ògo yẹn ó di gbígbà padà fún mi, ó sì bẹ̀rẹ̀ sí dílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìṣúra pẹ̀lú agbára àtìlẹ́yìn àti Ọlọ́run alààyè, àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Orúkọ Jésù Kristi wá tún mú mi pọ̀ sí ní ògùn àti wá lọ, ó tún mú mi gbilẹ̀ sínú ògùn, ó tún mú kí gbogbo àwọn ètò àti gbogbo tó mọ jíjá sọ̀rọ̀ fún mi láti mọ gbà padà, láti mọ dílò fún mi nípa agbára àti àṣẹ tòkè wa láì mú ìyàgbẹ́ dání. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi Nazareth. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àìpọ̀lọ́ agbára tó ga tó lọ, ó kún ayé mi, ó ń jòló dídí gbogbo náà, ó kún ayé mi, ó ń jòló dídí nígbà gbogbo, ní ọ̀tún ní ọ̀tún, àní tí gbogbo àti kọ̀lẹ́gbẹ́ tí kò dùn, àní ó kún ayé mi, ó jò mí ní orúkọ ti Jésù tó ṣe bí ọ mọ́ àpọ̀ṣẹ́ àbójú àgbàdo àti wa lọ ní gbogbo ọ̀nà. Orúkọ Jésù Kristi tó ṣe bí jùlọ rẹ̀, àní ó pè mí, ó sàn mí, ó sì lápá nínú ayé mi nígbà gbogbo, ó tún wá ń pè mí, ó tún wá ń pè mí, ó tún wá fà ayé mi nígbà gbogbo ní orúkọ Jésù, ní orúkọ ní gbogbo náà pẹ̀lú agbára tó tẹ̀mí wá ní èyí wá sóbi tí agbára tó ní ọlọ́jà tí wà lọ́sẹ̀. Gbogbo tí ṣe òkú mi pátá, àní òtí gbígbà fún pátá, àní gbogbo ṣe òkú mi pátá pátá, gbogbo tí àwọn ètò àti pé mi pátá gbogbo ní orúkọ Jésù Kristi tẹ̀lé, àní òjì dẹ́pà fún mi tẹ̀lé tẹ̀lé èyí tó ẹgbẹ́ àní òkú àyè kò sí láti gbàṣẹ. Bẹ́ẹ̀ ni gbogbo tí sọ àwọn òkú àwọn aráàgbẹ̀tẹ̀ kúrò lójú àwọn tí mo lóhùn pátá gbogbo pátá, èyí tó jogún àní gbogbo ẹ̀ òjì gbà fún pátá nípa bàtà aṣọ lọ́wọ́ aláyé. Àní orúkọ Jésù tó ṣe mi tó ga jùlọ kò lórí tó gbọ́dọ̀, èyí tó ń pè mí, tó ń sàn mí, tó ń pè mí fún mi nígbà gbogbo yẹn, àní gbogbo ẹ̀ nínú ayọ̀ àlàáfíà tí mo ọbẹ̀ sì jó fún mi. Àní gbogbo tí sọ àwọn òkú wọ̀nyí, àní ẹ̀tọ́ ọbẹ̀ sì jó fún mi. Àní gbogbo tí àwọn nínú ọ̀run nínú ọ̀run àti ọbẹ̀ sì jó fún mi. Gbogbo tí àwọn ògo mi nínú ọ̀run nínú ọ̀run ọbẹ̀ sì fún mi sẹ́, ọbẹ̀ sì jùlọ fún mi láì mú àkàndá ní sẹ́. Àní kò tún sí àtàwọn àbíjọ kan fún mọ́mọ́ láì sẹ́ ní orúkọ Jésù yẹ mọ́ kọ́ ayé mi, ó tó di ẹ̀yẹ́ mọ́ kọ́ ayé mi. Àní gbogbo àwọn ọwọ́, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ èyí tó gbé tó ń sẹ́ tó ń ṣiṣẹ́ ìbílẹ̀ àpẹẹrẹ ọ̀gbẹ́ni àrùn sìgìdì náà pàpà gbogbo orúkọ Jésù rẹ̀, àní òun ló ṣe ìlú ayé mi, ayé mi bọ́ gbogbo sí ìdàgbọ́ tí àní gbogbo tí ogun mi ọ̀tẹ̀ lọ́pàá, gbogbo tí ogun mi àní bẹ́ẹ̀ sí tó pátá, gbogbo tí àwọn okòwò wà gbogbo ẹ̀wọ̀n dìgbà kan pátá, àní gbogbo tí ń ṣe àwọn ògo tó yẹ káwọn ẹ̀rọ kó lòdì tí mo ní pátá gbogbo pátá, àní tó jẹ́ ògo gbogbo ẹ̀ ó ti gbà padà fún pátá nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí kókó tó bá gbogbo ọbẹ̀ sì jùlọ fún mi. Ìdàgbàsókè àti sọ àyọ̀ ti ṣe nígbà gbogbo, àìláì mú ní akẹ́kọ̀ọ́ dání, àìláì mú àìtẹ̀mú pọ̀jù kẹrẹ́, àní orúkọ Jésù, àní ó mú gbogbo jẹ ìrọ̀rùn fún láti mọ̀ ṣiṣẹ́, àní gbogbo tíṣà gbogbo, àní ó di mọ́ náà yẹn pátá, gbogbo tí a gbogbo ó di mọ́ ní gbogbo tí ṣe, àní ó di mímọ́, àní ṣe sójọ́ mi láwọn ní gbogbo ní gbogbo tí ṣe tẹ́lẹ̀ àti ogun àti gbogbo nínú àtàwọn àìgbọ́ bẹ́ẹ̀ sì jùlọ fún mi. Ògo sì jẹ́ tó sì mọ̀ tuntun láti lára ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Orúkọ Jésù tó ń sàn mí fún rere, tó ń gbé mi nígbà gbogbo, tó ń lapa nínú ayé mi, òun ló tún mú mi pọ̀ sí, tó sì mú mi jálágbára ní ọ̀tún ní ọ̀tún ní rere. Iná ẹ̀mí ó kọ́ ayé mi, ó sì jó lódìdí láìsí mẹ́sẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù tó ṣe ibi jùlọ. Bẹ́ẹ̀ ni mo tún wọ́n pọ̀ sí agbójú agbára nínú ọjọ́ àti wá lọ. Gbogbo tí ń ṣe ìkórè ayọ̀ àní tó ṣe parí kan bẹ́ẹ̀ sì ti kó fún mi, tó bẹ̀rẹ̀ pé àyè kò sí láti gbà débi pé àmọye gba àwọn ènìyàn nípasẹ̀ tèmi, àní wọ́n jẹ́ alábùkún fún, wọ́n jẹ́ ẹni tí ó ń bọ́ nínú ìyà àtúnṣe àṣìṣe pa gbogbo pátá. Àdúrà ọkọ rẹ̀, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná mi mímọ́ Ọlọ́run àtúkà tó tẹ̀lé wáyé, ó kọ́ ayé mi lòdì, ó sì jó lọ́pọ̀lọpọ̀ tí gbogbo àgbà tí kò lè pẹ́ tí kò lójú wọn ni. Bẹ́ẹ̀ ni gbogbo tó pọ̀ sábòjú àpàdà àti wà nínú Ọlọ́run alààyè, àìní orúkọ ti Jésù Kristi ti lọ́tà ẹ̀jẹ̀ èyí tó ṣe bí ojú rẹ̀, àìní tó ń pè bí ó ń sàn bí ó sì ń gbé mi lórí gbogbo, ó mú mi dání gbà gbogbo, àìní ó ń pa ìwọ́n ń gbà mí lórí gbà gbogbo, èyí wá sọ mi dágbà ní ọlọ́jà mi ní orúkọ Jésù. Ìkórè àìlọ́pọ̀lọpọ̀ àìní ó bẹ̀rẹ̀ sí di kò fún ní àjọ àṣewọ̀, àìní orúkọ Jésù Kristi tó ṣe bí ojú lọ́jọ́ èyí dẹ̀ mo kọ́ ayé bó sì tó rere, àìní kórè àjọ ìgbẹ́ tó ní tó náà tó náà, àìní ó gbé sí orí bẹ̀rẹ̀ sí di kó fún mi lọ́pọ̀lọpọ̀ ní àjọ àṣetọ́ bẹ́ẹ̀ àìkú sẹ́gbà ìkórè tó fọ́pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, orin gbogbo, àìní tẹ̀sán àjọ bẹ̀rẹ̀ sí di kó fún mi lọ́pọ̀lọpọ̀. Ètò pé kí orúkọ Jésù gbé mi, Ó ń sàn mí, ó sì gbé mi fún rere nígbà gbogbo. Àyè tó bẹ̀rẹ̀ pé àyè kò sí láti gbà èpè nínú ayọ̀ àtàfẹ́ ìdìbò kó àyè ọbẹ̀ sì jùlọ fún rẹ̀ débi pé àmọye gbà àwọn olóògbé àwọn àyè ọbẹ̀ sì jẹ́fà nínú rẹ̀. Ìjẹ́ pé àyè tí wọ́n náà pọ̀ nínú bó ṣe dààmú pọ̀ tó ṣe ẹ̀ṣẹ̀ tí gbogbo pátá gbogbo ìyàwó sóyè ṣe jẹ́ owó ọ̀pọ̀ ìsúgbà ẹ̀ṣẹ̀ nìkan nìkan. Àìní tèmi àìní ọ̀tún ní ọ̀tún mọ́tẹ́ tó pọ̀ sínú ògo mọ́tẹ́ tó pọ̀ sínú ìbùkún àìní àwọn kóòrè àlọ́pàá lọ́pọ̀lọpọ̀ ni àìjásí òjò fún ọ̀pọ̀lọpọ̀ ògo wúrà fẹ́ká ọ̀rọ̀ olùgbò àti ìbùkún lọ́ọ̀dà àtòkè wa. Àìní tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà àwọn orúkọ Jésù Kristi àyè tó wọ́n fẹ́ ìgbà mi àti wọn lọ, òun pè mí, òun sàn mí, ó tún lápá nígbà mi àti wọn lọ láti mọ fàyè láti mọ kóòrè lọ́pọ̀lọpọ̀ àti wọn lọ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí kò tó agbára Ọlọ́run. Àìní mọ̀ gbòòrò mọ̀ gbòòrò mọ́ta sún lójoojúmọ́ ní rere, ní ògo àti ní láti bùn nígbà tí gbogbo ó sì jẹ́ tọ̀rọ̀ Jésù mọ́tò sọ́nà àgbà gbogbo ẹ̀rí sì jẹ́ tèmi ní ọ̀tún lójoojúmọ́. Àyè pàṣẹ mi ọ̀pọ̀lọpọ̀ ayé sì jẹ́ ìbùkún wọ́n jẹ́ alábùkún wọn bọ́ mọ́tẹ́ tí pọ́ nínú wàhálà àti àwọn ògo sì jẹ́ tọ́lọ́run àlàyé ní gbogbo ẹ̀rí Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ológo jùlọ, Jésù Kristi, ìwọ lórúkọ tó borí gbogbo orúkọ. Ní ìṣẹ̀lẹ̀ náà kan, ò ń béèrè fún ilé mímọ́ àtagbára, àṣẹ àti ire àti májẹ̀mú ọ̀tun. Orúkọ rẹ tó gbéga ju gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ rẹ Jésù Kristi tó ṣe ibi lápapọ̀ ẹ̀dùn ọ̀fi tìmí ní àmúlò ọ̀tún àti wọn lọ kẹta tó ń dágbájú àti wọn lọ ní gbogbo ọ̀nà. Orúkọ rẹ Jésù Kristi, ẹ̀yà kó túbọ̀ mú ayé mi fọ̀ ju bó ṣe fọ̀ nínú ògo lọ. Orúkọ rẹ Jésù Kristi àti ayé àti èmi àti iṣẹ́ mi àti ilé àtọ̀nà mi, ẹ̀yà ká túbọ̀ di mímọ́ bó ṣe mímọ́ lọ. Gbogbo tí ṣe ìbàjẹ́ wàhálà ìkorò, ọ̀yà àìkó yí padà dà kó di ayọ̀ àti àdúrà àti ìgbéga ní gbogbo ọ̀nà títẹ̀ tí wá lọ. Láì àti láíláí, ibikíbi láti mọ gbúrò mi àbí ohunkóhun kan tí ṣe tèmi, Sátánì àjọbọ̀ àti Amẹ́ríkà gbogbo gbogbo, ọ̀yà àní wọ́n bẹ̀rẹ̀ sí sá eré àsásọ ẹ̀mí náà ní ìlọ́po méje. Àní láì àti láíláí, gbogbo tẹ́lẹ̀ ẹnikẹ́ni àbí ohunkóhun yóò tó lè mọ gbà ní ìyọnu àbí ní àbí ìdíwọ́ àbí ìdènà ní orúkọ rẹ Jésù Kristi tó ṣe ibi jùlọ, ètò pè mí, tó sàn mí, tó gbé mi ró àti títí ibi tí mo dé yìí tó sì mú ayé mi tẹ̀síwájú ní nígbà gbogbo ni. Ọ̀yà ìparun òjijì, ikú òjijì, àìkọ́bẹ̀ jẹ́ ìgbà àwọn ènìyàn olójijì kí wọ́n mọ gbẹ́ ti gbogbo tí gbogbo láì sí àánú kankan nípa agbára àti ẹ̀ṣà tó lórúkọ ọjọ́ pè mí tó pè mí tó gbé mi tó ti débi tó lè ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní láti àkókò lọ ní gbogbo ọ̀nà àdìkíjẹ tí gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ láti mọ báyọ̀, láti mọ yin orúkọ lógo, láti mọ gbóògùn rẹ̀ ga, láti mọ fi títóbi rẹ̀ hàn nígbà gbogbo fún àwọn àṣẹ tó ga tó lógo jùlọ, fún àwọn ìgbé ohun ìtẹ̀síwájú tó ga tó lógo jùlọ, fún àwọn oore tó ga tó lógo jùlọ tí kò lè pé tí kò lójú wọn ni èyí tí ọbẹ̀ ṣiṣẹ́ tí ọbẹ̀ ṣiṣẹ́ ìpín mi nígbà gbogbo ní gbogbo nínú iṣẹ́ ìṣẹ́ ìjọjọ́ ní gbogbo rẹ̀ àti pátá gbogbo ògo kó sì mọ jẹ́ tìrẹ pátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé Jésù Kristi, ìmọ̀ ní ìṣẹ́ lọ́kàn àní mo béèrè fún yín dẹ́bi mímọ́, agbára àti kọ́wá, àṣẹ àti ìrìn àtòkè wá ní máa tí ẹ̀bù yìí rẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀ tó ga àti gbogbo àti ẹ̀jẹ̀ Jésù Kristi náà. Ọ̀yà ní ọ̀tún, ọ̀yà ẹ̀dùn fi dìbì ní àbúrò agbára àti wá lọ, ẹ̀dùn fi dìbì ní àbúrò agbára àti wá lọ. Ó àìrí orúkọ Jésù Kristi tó ṣe bí ojú rẹ̀, èyí tó gbé mi ró, tó ń gbé mi ga lójoojúmọ́, èyí tó gbé mi, tó ń sàn mi, tó ń gbà mí, tó ń là mí náà, tó sì mú mi tó bá mi débi tí mo dé lónìí láti mọ gbòòrò, láti mọ gbòòrò, láti mọ tẹ̀síwájú ògbó nígbà gbogbo ni. Ọ̀yà ayé rẹ̀ bá ẹ̀jẹ̀ mi ní àbúrò tó bàbá mi tà lọ́kọ́ ní orúkọ Jésù àti wá lọ. Àìrí pápá ẹ̀jẹ̀ mi ní àbúrò tó bá gbogbo ayé mi kó táyì tẹ̀síwájú bó ṣe lọ. Àìní ògo kó tán fún orúkọ Jésù kó tó máa gbéga bó ṣe lọ. Orúkọ Jésù kó tó máa bá ibi fọ bó ṣe fọ. Orúkọ Jésù kó tó máa mú iṣẹ́ rẹ̀ ṣoṣo àti bó ṣe bí àfọ̀ nínú ògo bó ṣe fọ. Orúkọ Jésù àti àìní kó tó máa mú ayé mi tàn ju bó ṣe lọ fún ògo fún ìlú ògo àti wá lọ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ibikíbi yóò kó tàti gbọ́ gbúrò mi àbí àti gbọ́ gbóhùn kó ṣe tèmi gbogbo ti ṣe sẹ́tẹ̀dá àti bẹ́ẹ̀ gbogbo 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 ní ìlọ́pẹ̀jẹ eré àṣà sọ ẹ̀mí ní ìyá kó bẹ̀rẹ̀ sí ní sábà yìí. Àyìn náà pé eré àṣà sọ mi kó bẹ̀rẹ̀ sí ní sábà yìí. Àyìn ẹnikẹ́ni àbí ohunkóhun agbára yòókù kó yẹ ẹ tó fẹ́ pẹ́ àyìn ìyọnu àbí ní àbíjú àbí ní àbí àtàkùn fáyé mi lójijì ẹ̀yà ìkókò mú kúrẹ́ yé lójijì àìkó gbẹ ti gbogbo ti wò lójijì ipa àwọn pọ̀ tẹ̀ ti àti wá ti gbogbo wa àti gbẹ̀rẹ̀ wá gbogbo láì àti láì ní orúkọ Jésù Kristi. Ìtọ́jú pé àní orúkọ Jésù Kristi àní ìyọnu ní ká kò sùn mọ́ èyí kí tó bá dọ̀ àní kó bẹ̀ sí pa lójijì lójijì ìkó gbẹdẹ àti gbogbo lójijì ẹni ìkókò bukú láì lójijì àní kó jowú tí a kò lè rí mọ́ lójijì àní kó jowú tí ó pa àti wá àti wá bá àti wá gbogbo àní láì àti láì nígbà gbogbo lọ́dọ̀ gbogbo ní orúkọ Jésù láti àkókò ìlọ ní orúkọ Jésù Kristi àyè tó gbé mi ló tó gbé mi ló tó gbé àyè ó sì tẹ̀síwájú láti mọ gbé ló tó gbé mi lọ. Ọ̀yá ẹ̀yìn rẹ gbogbo ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi láti fi gbogbo akéde tí gbogbo ẹ̀bẹ̀ sí darapọ̀ mọ́ láti mọ yin orúkọ ológo bàbá, láti mọ yin orúkọ ológo mọ́, láti mọ orúkọ rẹ̀ mímọ́ fún àwọn àṣírí tó ga tó lógo jùlọ, fún àwọn ìgbà tó lógo jùlọ, fún àwọn oore tó ga tó lógo jùlọ. Àyè tó bẹ̀ sí jẹ́ tèmi nínú iṣẹ́ òṣìṣẹ́ mi nínú ayé mi gbogbo tí wọ́n bá ti pátá nínú gbogbo ọ̀rẹ́ jẹ́ tèmi àní fún àwọn oore tuntun tó ga tó bẹ̀ sí jẹ́ tèmi ṣe àní fún àwọn ìgbéga àtàwọn ṣe tó gbogbo ní orúkọ Jésù Kristi. Ẹ̀kọ́ kó bẹ̀ sí àpọ̀ mi láti mọ yorùbá láti mọ gbogbo orúkọ Jésù ẹ̀kọ́ bẹ̀ sí gbé mi sí gbé mi lọ. Orúkọ Jésù kó tó bọ̀ dábìlà gbèsè orúkọ Jésù kó tó bọ̀ gbé gbèsè ògo kó tó bọ̀ jẹ́ tó bọ̀ jẹ́ tó bẹ́ẹ̀ ni orúkọ ìbá ògo sì jẹ́ tó bọ̀ jẹ́ tó láti láti orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ní orúkọ Jésù Kristi ni èyí tó ń gbani tó ń lani, èyí tí wọ́n ti gbéga gidigidi ni tó ń lapa nínú ayé mi lójú tó bá mi débi tí mo dé yìí.
Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Nítorí pé ìwọ lásán gbéga gidigidi tó sì fún lórúkọ tó gbogbo tí gbogbo kò sì wọlé. Ọlọ́run, ní orúkọ Jésù Kristi yìí sẹ́, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà, àti èmi àti iṣẹ́ àtìlẹ́yìn wa gbogbo. Ibikíbi yòókù tí a bá kù sí, ó yá ká di mímọ́. Ibi yòókù tí a bá kù sí, ó yá ká di mímọ́. Ìgbà ọ̀tun rere yá kó bẹ̀rẹ̀ nínú ògo tó ga jùlọ ju tàtẹ̀yìnwá lọ. Ó yá kí bẹ̀rẹ̀ sí ní fọ̀. Orúkọ Jésù Kristi, yá kó bẹ̀rẹ̀ sí sàn mí, kó tó bẹ̀rẹ̀ sí pè mí, kó tó bẹ̀rẹ̀ sí dá mi láì ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run ògo, Ọlọ́run àtóbi jùlọ, àìní orúkọ Jésù tó ṣe bí ojú lẹ́lẹ̀, èyí tí wọ́n ti gbé agídí tó sì fún orúkọ tó bójú gbogbo kùtù wọlé, yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà ayé mi ní orúkọ Jésù Kristi. Àìní orúkọ Jésù ṣe yá kó tó wà mọ̀ gbèmí tó lọ. Orúkọ Jésù kó tó wà sàn mí jàtọ̀ lọ. Orúkọ Jésù kó tó wà mọ̀ gbèmí jàtọ̀ lọ. Orúkọ Jésù kó tó wà dàmí jàtọ̀ lọ. Orúkọ Jésù kó tó wà mọ̀ lápá jàtọ̀ lọ sẹ́ ìdàgbàsókè tẹ̀mí àkótó àjẹtì gbogbo ní gbogbo náà. Kí ni àwọn tí ń ṣe ohun àìmọ̀ nínú ayé mi, àìrúṣẹ́ mi, ní iṣẹ́ ìjọba mi, iṣẹ́ ìrẹsẹ̀ mi ní gbogbo iṣẹ́ mi ní pè mí, yà kó di mọ́ pátá láti wọ́n ní orúkọ Jésù ṣe bí àkójọ mọ́ pátá ní orúkọ Jésù. Ọlọ́run sún ètò àbẹ́ àdìgbò ṣe àmì àkójọ mọ́ pátá ní orúkọ Jésù ṣe. Ọ̀yá ìdàgbàsókè tẹ̀síwájú àkóbẹ̀ jẹ́ tèmi ní iṣẹ́ ìṣòjọ́ mi ní àwọn gbogbo. Àìní tẹ̀síwájú ìdàgbàsókè kọ́bẹ̀ jẹ́ tèmi, kọ́bẹ̀ jẹ́ tèmi ní iṣẹ́ ìṣòjọ́ mi gbogbo. Ó Ọlọ́run ayọ̀ bá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé mi ní gbogbo orúkọ Jésù. Ìdàgbàsókè tẹ̀síwájú kọ́bẹ̀ jẹ́ tèmi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yẹ́ pé orúkọ Jésù yà kó tó wá sàn mí ju bó ṣe mi lọ. Orúkọ Jésù kó tó wá gbé mi ju bó ṣe gbé mi lọ. Orúkọ Jésù kó tó wá mọ lápá ní bó ṣe lápá ní ayé lọ. Ju tẹ̀síwájú orúkọ Jésù tẹ̀síwájú orúkọ bẹ̀ jẹ́ tèmi. Ìgbà ìdàgbàsókè kó bẹ̀ jẹ́ tèmi sí ọ̀tá wa lọ. Ní gbogbo ọ̀nà àìní ògo ẹgbẹ́ fún ìdàgbàsókè orúkọ Jésù. Ògo kó sì mọ̀ jẹ́ tèmi láti ra oṣù bàbá tó kó ìṣèlú lọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ní orúkọ Jésù Kristi ni, èyí tó ṣe bí etí wọ̀ gbígbà tó sì mú kó borí gbogbo orúkọ rẹ̀, tí gbogbo kò sì wólẹ̀ ní orúkọ rẹ̀ ni. Èyí tó gbé ayé mi ró ní ojoojúmọ́, tó sì gbé ayé mi ró, tó sì ń tẹ̀síwájú mọ́ gbé ayé mi ró ni. Ọ̀yá, gbogbo tí ń ṣe àwọn ilẹ̀kùn orí, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga kó ṣí fún mi. Gbogbo tí ń ṣe àwọn ọ̀nà rẹ̀, ọ̀nà ògo gbéga kó là fún mi sẹ́. Ní gbogbo ọ̀nà ìdàgbàsókè àtẹ̀síwájú kó bẹ̀rẹ̀ sí tètè mi. Ní gbogbo ọ̀nà ìgbéga ìdólógójọ kó bẹ̀rẹ̀ sí tètè mi. Gbogbo ògo yẹn, ẹ̀yà kó sì mọ̀ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè nígbà gbogbo àti ti Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹlẹ́dàá ẹ̀mí àwọn Ọlọ́run ayé, ìrírí rẹ ni mo bẹ̀ bá súre sínú ayé mi. Ìrírí rẹ ni mo bẹ̀ bá súre sínú ayé mi. Ọlọ́run sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Èyí tí wọ́n ti gbé agídí tó sì fún orúkọ tó orúkọ rẹ borí gbogbo tí gbogbo sì wúlẹ̀ ní orúkọ rẹ ni. Ó yá, súre sínú, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Àní orúkọ Jésù kó tó wá pè mí bó ṣe pè mí lọ. Orúkọ Jésù kó tó wá gbé mi bó ṣe gbé mi lọ. Orúkọ Jésù kó tó wá mọ ayé mi fọ̀ bó ṣe fọ̀ nínú lọ. Orúkọ kó tó wá mọ ayé fọ̀ ní ògo bó ṣe fọ̀ gbọ́. Àní orúkọ Jésù kó tó wá mọ lápá ní bó ṣe lápá ní lọ. Ní gbogbo ọ̀nà, gbogbo tí ń ṣàìmọ̀ ní ayé mi ní iṣẹ́ ìṣòjọ́ mi, àkójọ mọ́ pátá gbogbo. Ìdàgbàsókè tẹ̀síwájú kó bẹ̀ jẹ́ tèmi. Ìgbé ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi lọ. Àìnígbàgbọ́ lọ́jọ́ gbogbo ní orúkọ Jésù, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn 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 àṣewé, àkótó àwọn ṣí kó tó àlà fún mi sọ. Gbogbo ọ̀nà kó tó àlà fún mi sọ. Gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ẹ̀kọ́ kó tó àṣí fún mi sọ. Gbogbo ọ̀nà orí ọ̀nà alágbó ọ̀nà ògo ọ̀nà ìgbé àkótó àlà fún mi sọ. Ní gbogbo ọ̀nà ayé mi kó tó àbọ̀ fún mi sọ lọ. Àní orúkọ Jésù àkótó àmọ́ gbè mí bó ṣe gbè mí lọ. Orúkọ Jésù kó tó àpè mí bó ṣe gbè mí. Orúkọ Jésù kó tó àsàn fún mi, kó tó àsàn fún mi ní rere bó ṣe sàn fún mi lọ. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní inú iṣẹ́ ìṣòjọ́ mi àbọ̀ sípò gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ẹ̀kọ́ tó àṣì fún mi lọ. Ilẹ̀kùn ẹ̀dẹ̀gbẹ̀ ẹ̀kọ́ tó àṣì fún mi, ògo yẹ kó tó àmọ́ Jésù ọ̀bọ̀ jẹ́ tiẹ̀ nu Ọlọ́run. Ìkó tó àmọ́ jẹ́ tiẹ̀ Ọlọ́run bó ṣe tó àti Jésù àti ẹ̀mí nígbà gbogbo orúkọ Jésù. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé mi. Orúkọ Jésù pàtó gbé bó ṣe gbé lọ, àní gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ẹ̀dẹ̀gbẹ̀ ẹ̀kọ́ sí gbogbo ọ̀nà ògo, ilẹ̀kùn ẹ̀kọ́ tó àṣì fún mi lọ. Ògo sì mọ̀ jẹ́ tiẹ̀ láì tí láì ní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi, èyí tí wọ́n gbéga gidigidi tó sì borí gbogbo orúkọ tí gbogbo kó sì wólẹ̀ ní orúkọ rẹ̀ ni. Òun ló gbé mi débi tí mo dé, òun ni mo pè tí mo fi jẹ́ tí mo jẹ́ lónìí lónìí. Bóyá orúkọ yẹn kó tó wá pè mí bó ṣe pè mí, kó tó wá sàn mí fún mi bó ṣe fún mi, kó tó wá gbé lápá nínú bó ṣe lápá nínú. Ọlọ́run ti gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ju tàtẹ̀yìnwá lọ. Bóyá kó bẹ̀ sí yọ̀ǹda gbogbo tí ń ṣe eré fún mi. Kó bẹ̀ sí kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé mi fún àti ọjọ́. Orúkọ Jésù Kristi yẹn, àní kó tó wá mọ̀ sàn mí, kó tó wá mọ̀ gbé mi ju tàtẹ̀yìnwá lọ. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn. Ìyá kó tó wá mọ̀ yọ̀ǹda gbogbo tí ń ṣe eré fún mi ju tàtẹ̀yìnwá lọ. Kó tó wá mọ̀ kóre fún mi ju tàtẹ̀yìnwá lọ. Kó tó wá mọ̀ mú ìgbéga bá tẹ̀mí bá yé mi ju tàtẹ̀yìnwá lọ. Ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù ṣe bí ojú lọ. Rọrùn kó tó mọ̀ já sí fún mi láti mọ gbó rere ṣe, àní kó tó mọ̀ já sí fún mi rọrùn láti kó tó mọ̀ já sí fún mi láti mọ̀ ní àṣeyọrí, láti mọ̀ ní àwọn ìgbéga tó lógo tó lógo jùlọ. Àdúrà rẹ̀ dà Ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù. Ṣe àsúre sínú sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Àìní orúkọ Jésù, àsúre sínú mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, gbogbo rẹ̀. Àìní orúkọ Jésù Kristi tó ṣe bí ojú rẹ̀, èyí tí wọ́n gbé gidi tó borí gbogbo, tí gbogbo kó sì wọ ẹni orúkọ rẹ̀ ni, èyí tó gbé mi, tó gbé mi, tó tẹ́ máa mi tẹ̀síwájú báwo ti dìrú lónìí. Ọ̀yà àìgúsù àríwá ìlà ọ̀run, ọ̀yà kó pọ̀ yọ̀dá gbogbo tí ń ṣe eré fún ìdàtí wa lọ. Àìgúsù àríwá ìlà ọ̀run, ọ̀yà kó sọ kó wọlé wá fún ìdàtí wa lọ. Àìgúsù àríwá ìlà ọ̀run, àìkó pọ̀ ya gbogbo tí ṣe ẹ̀tọ́ àti fún ìdàtí wa lọ. Gúúsù àríwá àti àìkó pọ̀ fà ìgbà ìbò tí gbàgbé ìgbà láti mọ̀ ṣe rere. Àìní orúkọ Jésù tó ṣe bí àìní orúkọ Jésù àkótó, orúkọ Jésù yà kó tó àgbé mi bó ti gbé mi lọ. Orúkọ Jésù kó tó àṣà mi fún mi bó ti gbé mi lọ. Orúkọ Jésù kó tó àgbé mi bó ti gbé mi lọ. Orúkọ Jésù kó tó àtà mi bó mi ta lọ. Àìní bó ṣe pé àìní gbogbo tí ṣe ire ayọ̀ mi gbéga gbogbo ya àìsí gúúsù àríwá kó tó àbọ̀ tèmi lọ. Ìyẹn pé gúúsù àríwá ìlà oòrùn ní mẹ́wàá kó tó bọ̀ yọ̀dá ire fún mi jùlọ, kó tó gbé fún mi àti àyè tún tẹ̀lé kó tó bọ̀ yọ̀dá ire ayọ̀ tó gbé fún mi àti wá lọ. Ògo àkótó bọ̀ jẹ́ ìbòjẹ́ ìbòjẹ́. Àìní Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi, súre sínú mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi ní gbogbo orúkọ Jésù Kristi tó ga tó lógo jọ tó ṣe bí ojú rẹ̀, èyí tó gbé mi débi tó tọ́ bá mi tó sì wáyé mi tẹ̀síwájú bá bò fún rere. Ọ̀yà àyè láti gúúsù àti wáyé gbogbo, ọ̀yà àìkí tó bọ̀ gba ìbùsọ̀ yẹn pé gúúsù àríwá ìlà àkótó yọ̀ọ̀dá ire fún Júdà tí wá lọ gbogbo ìṣẹ̀dá àkótó yà gbé fún Júdà tí wá ògo kó sì mọ̀ jẹ́ tẹ̀wé òṣìṣẹ́ bàbá tó kú ẹ̀ṣẹ̀ ògo ní fún orúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre, ó sọ̀rọ̀ àtàgbàsọ ayé mi ní orúkọ Jésù Kristi ni, èyí tó ń gbé ayé mi ró, èyí tó ń gbé mi, èyí tó sì tún gbé mi, èyí tó tún sàn mí fún rere ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ nígbà gbogbo, ní gbogbo ọ̀nà. Ayé mi wọnú ògo tó ga tó ayọ̀ jùlọ. Iṣẹ́ ìṣòjọ́ mi wọnú ògo tó ga tó ayọ̀ jùlọ. Gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gíga, ilẹ̀kùn ó ṣí fún mi, kì yóò tún tì mọ́, nítorí pé orúkọ Jésù Kristi ó ń kópa nínú ayé mi, ó ń lapa nínú ayé mi àti ní ṣe ṣàtúnṣe gbogbo tí ṣe tèmi kọ́ bàtà ìdá ìdíra ìnira àti ìdààmú kò sí fún mi. Gbogbo pátá ti ṣàmọ́ ó di mọ́ pátá nínú ayé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ọlọ́run súre, ọ̀sùn àtàgbàsọ ayé mi, ire àti àṣẹ Ọlọ́run rẹ̀ ó lápá ní ògbó fìdí múlẹ̀, ó sì gbogbo ṣe bó ṣe ó sì ṣe ìṣòro ayé mi ti gbogbo ti gbogbo ní orúkọ ti Jésù Kristi. Èyí tá a gbéga gidigidi tó àti borí gbogbo orúkọ tí gbogbo kúnwọlẹ̀ ní orúkọ rẹ̀ yẹn, èyí tó gbé ayé mi ló nígbà gbogbo ojoojúmọ́, èyí tó bá yẹ tẹ̀síwájú nígbà gbogbo rẹ̀, èyí tó bá yẹ gbòòrò nígbà gbogbo náà tó fún rere. Ó orúkọ Jésù Kristi, ó wá tó gbé mi ju àti wá lọ, ó tún pè mí ju àti wá lọ, ó tún gbé mi ju àti wá lọ, ó tún sàn mí fún rere ju àti wá lọ ní gbogbo ọ̀nà. Àìní orúkọ Jésù ṣe é bí oyin pẹ̀lú èrè àti àṣẹ Ọlọ́run ara ayé rẹ̀. Ayé mi tún gba ìdàgbàsókè ju àti wá lọ. Iṣẹ́ òṣìṣẹ́ mi tún gba ìdàgbàsókè ju àti wá lọ nínú ògo tó ga àní mo bẹ̀ sí fún, mo bẹ̀ sí pé mo bẹ̀ sí gbòòrò, mo bẹ̀ sí ní àyà lọ. Àìní orúkọ Jésù Kristi yìí, àìní nínú ògo tó ga, mo bẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀ fún, mo bẹ̀ sí gbòòrò, mo bẹ̀ tí àti wá lọ sẹ́. Àìní gbogbo tí ìṣàkóso pátá, àìní ó di mi wọ́n tá gbà kù síbi kan ayé mi orúkọ Jésù. Àìní ire gbogbo ọbẹ̀ tí ṣe gbogbo ìdàgbàsókè ọbẹ̀ tí ṣe gbogbo náà. Àìní láti gbogbo, àìní mo bẹ̀ sí gba ìrànlọ́wọ́ tó ga tó lòwú àti wá lọ sẹ́. Àìní gbogbo ọ̀nà, àìní ire gbígbá tó ga jù ọbẹ̀ sì jẹ́ tẹ̀ ọbẹ̀ jẹ́ sẹ́ ọbẹ̀ ṣe gbogbo àìní tó àìsàn gbogbo ọbẹ̀ jẹ́ tẹ̀ ní gbogbo ọ̀nà. Àìní gbogbo ọ̀nà ayé bọ̀gbọ̀ ikú àdàmú kankan mọ́ ní orúkọ Jésù Kristi, èyí tó ń lápá tó sì gbòòrò tó ń sọ̀mí fúnra nígbà tó ń gbé fún ìgbà gbogbo rere. Àìní orúkọ Jésù, nínú ògo àìní mo bẹ̀ sí gbòòrò, nínú ògo mo bẹ̀ sí gbilẹ̀, nínú ògo mo bẹ̀ tayọ. Àìní bí gíga nínú ògo, àìní mo bẹ̀ sí ní fún àìní bẹ̀ sí gbàgbé gbogbo nínú ògo sẹ, àìní bẹ̀ gbàgbé gbogbo nínú ọlá. Àìní ògo sì jẹ́ tó rẹ̀, èrè sì jẹ́ tó gbà gbogbo. Àìní bẹ̀ sọ́kọ̀ oríire tó gbogbo pẹ̀lú abẹ́sẹ̀ ọbẹ̀ mi jẹ́ tèmi gbogbo rẹ̀ bá pẹ̀lú ògo tó bẹ̀ sí wá sí mi ṣe. Àìní gbogbo rẹ̀ bá gbogbo ògo tó wá bẹ̀ sí mi gbogbo àsọtẹ́lẹ̀ gbogbo ẹ̀yẹ bẹ́ẹ̀ sí pé ẹ̀yẹ bẹ́ẹ̀ sí pé ẹ̀yẹ rẹ̀ gbogbo pátá tó pè ní àní gbogbo àsọtẹ́lẹ̀ gbogbo àní gbogbo bá jẹ́ pé àyọ̀ bẹ́ẹ̀ sí wá sí fún mi pẹ̀lú ògo tó wá jùlọ. Ìdààmú kò sí fún mi, ìkúrò kò sí fún mi, wàhálà kò sí fún mi, ògo sì jẹ́ tèmi tó láti la bẹ́ẹ̀ ni orí kò yẹ pàdé àti gbogbo sí ètò wà láyé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ọ̀sẹ̀ mìíràn tuntun mú yìí, ọ̀rọ̀ àṣẹ ni kì í sábà ọ̀yá lórí adé ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jíjà mi fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi sọ̀rọ̀ àṣẹ jáde láti inú agbára tó ju gbogbo agbára lọ ni, ìyẹn orúkọ Jésù Kristi tó borí gbogbo orúkọ ni, èyí tó gbé ayé mi ró, èyí tó sọ mi di àgbà nígbà gbogbo ọ̀tún, èyí tó mọ ayé mi tẹ̀síwájú nígbà gbogbo, èyí tó ń pè mí, tó ń gbè mí, tó ń sọ mi fún rere nígbà gbogbo yẹn, èyí tí kò fi bí ṣẹlẹ̀ àti tó ń gbẹjọ́ mi rẹ̀ gbogbo. Ọ̀yà gbogbo ẹ̀yà ń gẹ̀lú sẹ́nu iṣẹ́ rẹ̀, mo pa àṣẹ fún ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ kámi láti mọ̀ tí a mi fún mi ní gbogbo ẹ̀bẹ̀ kámi láti mọ̀ tí a mi fún mi, àyè gbogbo ẹ̀bẹ̀ kámi láti mọ̀ tí a mi àyè láti àkókò yọ ọ̀sẹ̀ tó mẹ́rin tó ní o mọ̀ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ẹgbàgbára tó yà gbogbo ẹ̀bẹ̀ kámi láti mọ̀ tí a mi fún mi. Ọ̀yà gbogbo orí tẹ̀mí ẹ̀bẹ̀ tí wọ́n lé mi lọ́wọ́, ẹ̀bẹ̀ kó wá sọ mi àyè gbogbo bí kébé àyè tí ẹ̀tọ́ ẹ̀bẹ̀ sílẹ̀ àbẹ̀kọ́ ẹ̀ sí gba ọjà fún mi orúkọ Jésù Kristi. Àwọn Wo láyé mi nínú àyè láti mọ tẹ̀síwájú lógo. Àwọn oníṣẹ́ ìṣàkóso mi láti mọ tẹ̀síwájú lógo. Ọ̀yá, ẹ̀bẹ̀ sọ mi pọ̀ mọ́ báyìí, ẹ̀bẹ̀ sí connect mọ́ báyìí, ẹ̀bẹ̀ sọ mi pọ̀ mọ́ báyìí, ẹ̀bẹ̀ sí connect mọ́ báyìí. Ògo yìí kó sì mọ tẹ̀síwájú pátá nígbà gbogbo orúkọ Jésù. Ẹ̀yà ìgbẹ́ ẹ̀yẹ mọ́ pàṣẹ mi ò dábàá o. Àní orúkọ Jésù ṣe bẹ́ẹ̀, ẹ̀bẹ̀ kan láti mọ tẹ̀síwájú. Nítorí pé orúkọ Jésù Kristi òun ló gbé ayé mi, òun ló gbé mi, òun ló mú tẹ̀síwájú ìdàgbàsókè báyé bá ṣe lójú ọ̀rọ̀ ìyá orúkọ Jésù Kristi ìdágbé kíta tó borí gbogbo tí gbogbo kúnlẹ̀ lóko rẹ̀. Àní mo pa ní àṣẹ tó pọ̀ ló gbé mi ga. Ọ̀yá, àní láti ẹ̀sìn láti tẹ̀ mọ́. Ọ̀yá, ẹ̀bẹ̀ kó rẹ̀ bẹ̀ jíṣà mi fún gbogbo ẹ̀yà gbèrò sẹ́yìn. Ẹ̀bẹ̀ kàmìlà fún òde ayọ̀ mi, ẹ̀bẹ̀ sí mo lè gbogbo èrè ẹ̀bẹ̀ sọ àṣẹ gbogbo àtẹ̀mí ẹ̀bẹ̀ sí mo connect mọ́ra láti bò ní tẹ̀síwájú tó ga tó lógo, láti mú ìdàgbàsókè tó ga tó lógo, láti mú ògo ìkóṣìmọ̀ títọ́ gba nígbà gbogbo lọ́jọ́ gbogbo láì àti láì lórúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ wo ni, ta ni ọ́, agbára wo ni ọ́ tó yẹ kó kú, tó yẹ kó ṣòfò dànù, tó yẹ kó ṣègbé dànù, kí gbogbo ayé lè mọ́ bá mi yọ̀ ayọ̀ ohun rere? Àbákọ́ ẹ̀bẹ̀ kọ́, ṣùgbọ́n àṣẹ ni mo pa. Látàkókò yìí lọ, ikú mú ọ kúrò láyé. Látàkókò yìí lọ, ìparun òjijì ó jẹ́ tirẹ̀. Látàkókò yìí lọ, gbẹ tí gbogbo tí gbogbo. Láti ṣiṣẹ́ àtàkókò yìí lọ, èmi ò dábàá, mo pa láṣẹ ni. Ọ̀yá, di ohun tí wọ́n ń wá tí wọn ò rí mọ́ láyé, di ohun àtẹ̀pà àti àtẹ̀gbẹ́ ní ẹ̀tẹ̀ láti ẹ̀sẹ̀ àwọn ènìyàn. Ìwọ tó bá jẹ́ pé wèrè bá lọ́rọ̀ rẹ, ọ̀yá, ya wèrè dànù. Ìwọ jẹ́ pé àsìnú ya wọnú de àìsàn ayérayé lọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, nítorí pé kí ni? Orúkọ Jésù Kristi gbà mí là, orúkọ Jésù Kristi gbé mi, ó gbé mi, orúkọ Jésù ti sọ mí tí òmìnira, orúkọ Jésù ti sọ mí láyọ̀. Tàwa tún ní ọ̀wọ́ tó tún pé sí kí ni o tún fẹ́ mọ pínú ògo Ọlọ́run nínú ayé mi, gbẹ́ dànù tí gbogbo tí gbogbo ẹni yòówù kó wù kó jẹ́. Ìwọ tó yẹ pé ọ̀rẹ́ bá jọmọ ikú, ìwọ tó yẹ jọmọ ìparun, ọjọ́ mọ gbígbẹ dànù, ìwọ tó yẹ jọmọ jẹ àní yíyàwó àbí sísọ wọnú ìgbèkùn àìsàn lọ, kí ayé mi kó lè bẹ̀rẹ̀ sí ní ìrírí ògo tó ga tó lógo jùlọ, èyí tí àtọ́lọ́ ti ṣe àṣeparí rẹ̀ fún ayé mi. Ẹ̀yà kò lọ, ẹ̀yà kú dànù, ṣègbè dànù, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run tó ní ògo àti ìyìn, àìní orúkọ Jésù Kristi tó gbéga gidi, tó sì fún orúkọ tó bojú gbogbo kó ti wọlé lórúkọ yẹn, ó ti ṣàṣepé bá ayé mi, ayé mi jẹ́ ayé tó ń fọ lógo, tó ń gbilẹ̀ lógo, iṣẹ́ ìṣòṣọ́ mi jẹ́ tó ń fọ lógo, gbilẹ̀ lógo, táyé lógo. Ìtawà ní ọ, ìwọ wo ní ọ, àgbà bí ìgbìmọ̀ kíkọ́ ẹjọ́ pọ̀ wọ́n ìgbìmọ̀ ọdún tó bá sọ pé àní ìwọ ni kò yẹ, àìwọ lọ látakò, ìtorí pé kí ni àní ikú rẹ àní ní àǹfààní fún èmi láti mọ fọ lógo rẹ, àní ipa rẹ ní àǹfààní fún èmi láti mọ fọ lógo, àní gbígbẹ rẹ ní àǹfààní láti mọ pàṣẹ mi dábàá yà lógo sọ ikú ẹ̀yà bẹ̀rẹ̀ sí mọ́ pẹ́ ìwọ wo ló yẹ kó kú dànù, ìwọ ló yẹ kó sòfin dànù, ìwọ ló yẹ kó padà, ìwọ ló yẹ kó wọnú ìdásí, ìwọ ló yẹ kó yàwó dànù, ìwọ ló yẹ kó gbẹ ti gbòtí gbogbo ẹ̀kẹ́ ayé mi sọ̀rọ̀ sọ̀rọ̀ àìkó lè mọ̀ fọlọ́ kó lè mọ̀ gbọ́dọ̀ kó lè mọ̀ tá lógo. Àìní orúkọ Jésù Kristi tó ṣe mí lágbẹ́rẹ́ gidigidi ni yẹ mọ pa ní àṣẹ látàkó lọ yà àbẹ̀sí kéde kú lọ báyìí tí gbogbo tí gbogbo látàkó lọ yà gbẹ dànù tí gbogbo tí gbogbo látàkó lọ ìparun tí ọjọ́ tẹ̀ báyìí tí gbogbo tí gbogbo látàkó lọ yà àní wọnú ìdí àìsàn ayẹyẹ gbogbo tí gbogbo látàkó lọ yà lọ yà wọlé dànù ní orúkọ Jésù Kristi náà ẹ̀jẹ̀ àìní gbogbo ọ̀nà orúkọ Jésù àyà ó gbé mi, ó gbé mi, ó sì sàn fún ìjà tó wà lọ. Àìní mú tẹnumọ́sẹ̀, ìwọ ló yẹ kó kú, ìwọ ló yẹ kó rún, ìwọ ló yẹ kó ṣègbè, ìwọ ló yẹ kó onídàásí lọ. Àìkí ayé mi àìkó lè wọnú òwò àti ìrìn tó kó tó kó ìdájọ́ lọ. Ìjẹ́ pé ibi tí gbogbo tí wọ́n bá yẹ tó wọ́n bá yẹ orúkọ ológun tó gbórúkọ fáwọn òru orí àṣírí tó kọjú lọ. Ẹ̀yà kò mọ pàṣẹ mọ̀ jẹ́lá ya ikú ẹ̀yà òmù ọkọ láyé àyè lójì ẹgbẹ́ tí gbogbo tí gbogbo ẹ̀yà lójì ẹ̀yà wòlá lójì ẹ̀yà àyè ṣubú dànù lórúkọ Jésù. Àyè yà gbẹ tí gbogbo yà pa lójijì ògùn kó sì mọ̀ jẹ́ sọ́nà tó pé àyè Ọlọ́run ní ògùn àti kíkó ìgbẹ́gbẹ́ ni òun sì ti ṣàṣìbá àṣìkò tọ́ka ní òjò mi táwa ní agbára wọlé ẹ̀kọ́ kúrò àyè kó àyè kí gbogbo èlé láti mẹ́jọ gbogbo láti yà bẹ̀rẹ̀ sí kúrò bẹ̀rẹ̀ sí sófin dànù, bẹ̀rẹ̀ sí pàdé, bẹ̀rẹ̀ sí gbẹ̀ tí gbogbo, bẹ̀rẹ̀ sí rún dànù, bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ sí wọnú dàsọ láì àti láì. Bẹ́ẹ̀ ni orúkọ yìí padà tó pé orúkọ Jésù ó gbé mi, ó gbé mi, ó ń sàn mí, ó sì tàn fún mi, yóò tẹ̀síwájú láti mọ̀ sàn mí, láti mọ̀ gbé mi fún rere. Bẹ́ẹ̀ ni ògo ṣe torí sì mọ̀ jẹ́ láì láì ní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo, gbọ́ gbogbo lọ. Ìwọ ti gba gbogbo láti ilẹ̀ wá, wọ́n tún gba gbogbo lọ́jọ́ tòní. Síwájú àti ọtún máa gba ògo lọ. Olúwa, ilé mímọ́, agbára àti àṣẹ láti mọ̀ sọ̀rọ̀ ẹgbẹ́ sọ̀kalẹ̀ láti mọ jẹ́rìí wà láì jìbò jẹ́rìí wà láì rọ àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yẹn, ayé rẹ bá gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ tó ní gbogbo ògo àti ìyá, gba ọpẹ́ àti ìyìn mi. Síwájú àti síwájú, ìwọ lọ́ba tó ń gba gbogbo ògo láti ilẹ̀ wa, ìwọ bá tó tún ti gba gbogbo ògo lọ́dọ̀ tòní, ọ̀yá àtúbọ̀ gba ògo lọ síwájú àti síwájú. Iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ tí o bá túbọ̀ sọ̀rọ̀ bó sọ̀kalẹ̀, ìwà láì bá túbọ̀ fi ọgbó sí fi hàn, tí o bá túbọ̀ fi ọgbó sí fi hàn, àtúbọ̀ jẹ́ olùdarí, òòjọ́, olùkọ́ni ọ̀fẹ́ nìkan bó ti lọ. Bàbá, àìní orúkọ Jésù jẹ́ nìkan ká túbọ̀ rí ọwọ́ ìyanu agbára rẹ. Orúkọ Jésù yà kó tó gbé ẹnìkọ̀ọ̀kan wa ró, bó ti gbé ẹnìkọ̀ọ̀kan wa ró, kó túbọ̀ mú ẹnìkan tẹ̀síwájú bó ti tẹ̀síwájú lọ, àyè kó túbọ̀ mọ́ Gbé ẹnì kọ̀ọ̀kan wá bó ṣe gbé ẹnì kọ̀ọ̀kan wa lọ, kó tó mọ sẹ́ni kọ́ wá fúnra bó ṣe ẹnì kọ̀ọ̀kan fúnra lọ. Olúwa sọ ilé mi mímọ́ àgbà àtàṣe ká yọ, á tún mọ̀ gba gbogbo ògo, á tún mọ̀ gba gbogbo, á tún mọ̀ jẹ́ àgbà síwájú àti síwájú, mọ̀ yẹn kó bó ṣe ẹnì kó àyílò pé bàbá nígbà gbogbo Olúwa ayé kó tó mọ̀ gba yí padà lọ yẹn àtàwátà wà níbí ni àti gbogbo àti wọn gba tí wọ́n wà ní òjijì lọ́wọ́ ti ṣe ibi kí ó tó wà níbi kò mẹ́rin àgbàlá ayé ògo kó sì mọ̀ jẹ́ tiwọn náà. Òṣìṣẹ́ bàbá tó gbé ọgbàdúrà, ògo ní fúnkọ yìí fún tó gbọ̀ngàn ó sì mọ̀ gba ògo láti lára. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo mọ̀ sọ wípé ṣe fún títóbi àtagbára inú ayé mi tó tún ṣàṣepọ̀ inú ayé mi ní orúkọ Jésù tó ṣe ibi tó ga tó lógo tó lè gbé tó lóde wọn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó ṣe bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, atóbi jùlọ, gba ọpẹ́ àti èmi. Ológo jùlọ, gba ọpẹ́ àti èmi. Akìkìtẹ́, gba ọpẹ́ àti èmi. Olóore gba ọpẹ́ àti èmi. Ní gbogbo rẹ̀ mo yìn ọ́, ní gbogbo rẹ̀ mo gbé ọ̀gá, ní gbogbo rẹ̀ mo fọpẹ́ fọ́ tó pé títóbi ní gbígbé ayọ̀. Ògo, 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 ògo ìyẹn ní forúkọ rẹ̀. Atóbi jùlọ, ọmọ ṣé o. Alágbára, ọmọ ṣé o. Olóore ọ̀fẹ́, ọmọ ṣé o. Ìgbà tó pé ọmọ ṣé o. Títí ayé ìgbé mọ̀ tí mo gbórúkọ ga ní orúkọ ti Jésù Kristi fún gbogbo àṣìpẹ́ tí wọ́n ti ṣe ní ayé mi ní ọ̀tún lónìí. Ìdẹ́pẹ́ orúkọ Jésù Kristi ọ̀tún jẹ́ kó tó pè mí kó tó sàn mí jà tiwa lọ. Orúkọ Jésù ọ̀tún jẹ́ kó tó mú ayé mi tẹ̀síwájú ògùn àtiwa lọ. Orúkọ Jésù ọ̀tún mú káyé mi kó tó mọ dàgbà síbi àṣìṣe ìṣàṣìṣe àbí bó ṣe kọjá kó tó mọ pò ní àtiwa lọ. Ní gbogbo àdìgbò dípò orúkọ Jésù Kristi àyè ìrè bẹ́ẹ̀ sí wọ́n ti wá ìgbéga bẹ́ẹ̀ ṣe tèmi. Òṣìṣẹ́ Ọlọ́run ayé, òṣìṣẹ́ ológo jọ àti Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Atóbijọ́ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ológojọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ẹgbẹ́ wo gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo rẹ̀ mo sọ wípé ṣe àní gbogbo rẹ̀ mo gbórúkọ rẹ ga, ní gbogbo rẹ̀ mo fọpẹ́ fọ, ní gbogbo rẹ̀ mo fìyìn fọ, ní gbogbo rẹ̀ mo sọ pé kábíyèsí rẹ títí ìgbésẹ̀ wọ́n ní mo gbórúkọ rẹ ga fún dára sí ní gbogbo rẹ̀. Ògo, ògo yìí láti forúkọ rẹ mọ̀ gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo sìn o. Lẹ́yìn Jésù kò má sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀ tó ń gbáyé mi ró, tó máa yé mi tẹ̀síwájú, tó ń gbé ẹnì kọ̀ọ̀kan wa ró, tó ń ṣọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa ní rere o. Lẹ́yìn Jésù kò má sẹ́nìkan o, láyé àti lọ́run. Àtìlẹ́yìn òtítọ́, mo mọ orúkọ rẹ̀ o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Òun ló ní ògo ìyìn lórí ayé wa. Mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó ń gbé wa fún ire nígbà gbogbo, ẹni tí orúkọ rẹ̀ ń gbà wàhálà tó ń ṣàṣepẹ́ ẹnu ayé wa, ẹni tó mú ayé nìkan kan wá tẹ̀síwájú ní rere, ẹni tí kò gbà fẹ́nikẹ́ láti pín nínú ògo rẹ̀ àbí láti pín nínú ìyìn rẹ̀ lórí ayé ẹnìkan nínú wa nígbà gbogbo. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn fún ìjẹ́rìí wà láàyè ní ọ̀tún ní ọ̀tún ní rere, fún ìjẹ́rìí tó bẹ̀ nígbà gbogbo, ìjẹ́ pé kò sì sinmi láti mọ jẹ́rìí wà láàyè tí ó sì mọ jẹ́rìí agbára rẹ̀ nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ bá ṣe jẹ́ ká bínú wípé ètò yìí kò tètè bọ́ sórí afẹ́fẹ́, gẹ́gẹ́ bí mo sọ fún wa pé àkókò yìí, ẹ mọ́ bá wa fi ìfẹ́ àti ọ̀rọ̀ tẹ́ fi bá wa lò láti yẹ wa láti mọ̀ bá wa gbà bí ó ṣe wà, nítorí pé àkókò yìí bí ó ṣe gbà nìyẹn. Èyí tí mo sì gbàgbọ́ wípé láìpẹ́ yìí láìṣìnà gbogbo kan yóò padà pọ̀ sí pé pé àkókò tó yẹ àti àkókò tó wọ̀ láìpẹ́ kí ọmọdé orí afẹ́fẹ́ ní ọmọdé orí afẹ́fẹ́ kò ní máa jẹ́ ohun tí ọmọ létí mọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Lẹ́ẹ̀kan sí mo tún rò pé ẹ mọ́ bínú, mo sì tún kí gidi gan fún ẹ̀mí ìfẹ́ òtítọ́ ìtí ẹ fi ń bá wa lò láti máa darapọ̀ mọ́ wa nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, àkàrà láti mọ yín lógo fún àdúrà ojoojúmọ́ èyí tẹ́ ń gbà fún mi àti fún èmi àtàwọn èèyàn mi gbogbo láti mọ mú ìdàgbàsókè àti ìṣòro dé bá iṣẹ́ ìránṣẹ́ àti ti àti ìmúṣẹ Ọlọ́run nínú ayé mi, nínú ayé gbogbo àwọn ẹ̀fẹ́ àti nínú ayé tí nìkan náà. Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ọ̀run yóò tún mọ bùkún ayé ẹnì kọ̀ọ̀kan yín, yóò tún mọ gba ẹnì kọ̀ọ̀kan yín ró, yóò tún mọ gbé ẹnì kọ̀ọ̀kan wa ga, àti ẹ̀yin àti èmi, ogun kan kì yóò ní pàtàkì láti borí àwọn. Orúkọ Jésù yóò sì mọ gbé wa ga nígbà gbogbo, ìtẹ̀síwájú yóò sì mọ jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni gbogbo Jésù ọ̀run bùkún ọ̀run gbéga ó ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa yóò sì mọ sí láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù Kristi. Ẹ̀yà mọ̀ tí ká gbàgbé ìjọba ọ̀run, èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ìwọ tó ti gba Kristi lọ́wọ́ àti ìgbà tètè gba Kristi lọ́wọ́ àti ìgbà kí ọjọ́ kó tó lọ. Ìwọ tó ti gbà náà gbọ́, má ṣe padà sẹ́yìn, má kíyèsára, má ṣọ́ra gidi gan kí ohunkóhun kan àní kọ́ má ṣe bá ṣe mú ọ kúrò nínú ìfẹ́ tí Ọlọ́run alààyè. Sátánì àtàrí kéréké rẹ̀ kọ́ mọ́ bá sì náfààní àti lè wọlé sọ láti tàn jẹ, nítorí pé onírúurú ọ̀nà ni Sátánì mọ́ ń gbà láti wọlé sẹ́yìn. Má ṣe gbàgbé. So Jẹ́ ká jẹ́ni tó kíyèsára gidi gan láti mọ̀ jẹ́ ká lè bọ́ sínú pápẹ́ Sátánì tàríkì láti lè mú àkúrò lójú ọ̀nà tó lọ. Ìwọ tó wá jẹ́ títí tó ṣe ń gba Kristu lọ́wọ́ àtìgbàlà, bó ṣe ń gba Kristu lọ́wọ́ àtìgbàlà yẹn kò tí tó dára wá wá àwọn ìjọ Ọlọ́run, ibi tó ti pé kẹ́kọ̀ọ́ òtítọ́ àti òdodo Ọlọ́run alààyè, tí wọ́n sì ń gbàdúrà lótìtọ́ àti òdodo pẹ̀lú inú kan, pẹ̀lú ọkàn kan, pẹ̀lú ìfẹ́ àì gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run alààyè, kó darapọ̀ mọ́ wọn láti mọ ṣe gbogbo pẹ̀lú wọn, láti jẹ́ pé kí ni kó tó lè ní òye tó jinlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run àti tó àti òdodo Ọlọ́run, kó tó lè mọ̀ ju tàtí wá lọ. Ìyẹn nìkan kọ́, kó tó wá lè pọ̀ ní agbára àti ní ẹ̀mí mímọ́ ju tàtí wá lọ, kó tó wá lè pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti tàtí wá lọ, láti lè mọ kí ni ìjábọ̀ tí wọ́n fi dán sínú ayé, kí ni ojúṣe rẹ̀ gangan àti ṣètò yẹ kó ṣe kó lè bá arábọ̀ rere jẹ́ ní ìkẹyìn. So ó ṣe pàtàkì fún ọ láti darapọ̀ mọ́ ọ̀kan nínú àwọn ìjọ èyí tí yóò ràn lọ́wọ́ láti lè mọ ẹ̀bùn rẹ, láti dàgbà nínú ẹ̀mí àti nínú ara, láti lè jálágbára nínú Jésù Kristi, láti lè mọ òtítọ́ àti òdodo, àti láti lè lo ẹ̀bùn rẹ bó títọ́ àti bó ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́, èyí tó fi rán wá sínú ayé. Paríparí rẹ̀, láti lè rí ààbò rere jẹ́ ní ìkẹyìn, láti lè gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ rere. Bẹ́ẹ̀ náà ni fún àwa náà tá a sọ pé a ti gba Kristi lọ́jọ́ tó ti pẹ́ náà, ó pè olè náà, àwa náà ọ̀rọ̀ ó bá wa náà wí. So àyìn láti mọ béèrè fún ọ̀tun agbára àti ní mímọ́, àyìn láti mọ dàpọ̀ mọ́ àwọn ẹni mímọ́, àwọn ẹni àyànfẹ́ yìí tẹ́ pé nígbà gbogbo a lè mọ pọ̀ ní òye ìjìnlẹ̀, ẹ̀kọ́ ìjìnlẹ̀, àti láti mọ ní àṣírí ìjìnlẹ̀ nípa tí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run alààyè àti ìfẹ́ Ọlọ́run alààyè, èyí tí Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀mí òfin náà fún láti lè gbé wa ṣubú, láti lè mú àkùnà ìjọba Ọlọ́run. Èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. So bá a ṣe ń ṣe lè ní orúkọ Jésù Kristi, Ọlọ́run nínú àánú àti ọ̀rọ̀fẹ́ àti ní orúkọ Jésù yóò máa jẹ́ agbára àti okun fún wa, yóò sì máa jẹ́ àtìlẹ́yìn fún wa. A kò ní ṣubú, a sì ní bọ́ sọ̀rọ̀ Sátánì àdé àdán ní bí wọ́n gbogbo ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Ògo yìí jẹ́ yóò sì máa jẹ́ tọ́ láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí, mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ má jẹ́ kó sun yín kó rẹ̀ yín láti máa rántí mi nínú àdúrà, nítorí pé kí ni kò ṣe dá ṣe, kò sì rọrùn pẹ̀lú láìsí ìrànlọ́wọ́ Ọlọ́run àti àtìlẹ́yìn Ọlọ́run àti ti Jésù Kristi. Ó ń gba ògo, ó sì tún gba ògo, yóò sì máa gba ògo lọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ túbọ̀ máa rántí mi nínú àdúrà gẹ́gẹ́ bí Paul àti Paul ṣe sọ, ẹ máa gbàdúrà fún mi lójoojúmọ́. Ọlọ́run yóò sì máa rántí ẹ̀yin náà sí rere. Ó ti dára fún yín bẹ́ẹ̀ tí ń ṣe yìí, bẹ́ẹ̀ yóò sì máa dára fún nígbà gbogbo. Gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbé ẹnì kọ̀ọ̀kan yín, orúkọ Jésù Kristi ó ṣí pátápátá. Gbogbo tí ń ṣe ohun àìmọ́ kankan nínú ayé àbí nínú iṣẹ́ náà ní gbogbo ẹ, orúkọ Jésù Kristi ó sọ gbogbo ẹ̀ di mímọ́. Nígbà tí ẹ̀rí tó lògo jùlọ ó kún ẹnu yín, ó sì gbẹnu yín gbà gbogbo. Nígbà gbogbo ẹ mọ̀ pọ̀ ní rere, ìdàgbàsókè yóò sì mọ̀ jẹ́ ti yín. Bẹ́ẹ̀ náà ni bí mo ṣe fẹ́ kórè fún yín, ọ̀yà kórè bẹ́ẹ̀ fún èmi náà. Nígbà tí gbogbo ó sì jẹ́ tọ́lọ́run rẹ̀ paríparí ẹ̀ ní ìkẹyìn, gbogbo wa àjọ fìjọba ọ̀run sí rere jẹ́, àjọ gbọ́ káàbọ̀ mọ̀ lórí nígbà tó gbòòyì sí jẹ́ tó yóò sì mọ̀ jẹ́ tọ́lọ́run láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Orúkọ Jésù Kristi, èyí tó mú kí adẹ́tẹ̀ ní kó di mímọ́ tó sì sàn ni, orúkọ Jésù Kristi yẹn fọ̀ nínú ayé mi àti ẹ̀yin. Gbogbo tí ń ṣe ohun àìmọ́ nínú ayé wa, ó di mímọ́ pátá. Gbogbo tí ń ṣe àṣà nínú ayé wa, ọ̀yá ọgbà ìwòsàn pátá. Àlàáfíà ìpínlẹ̀ àtọ̀rọ̀ wa, ó jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa, ògo sì jẹ́ tọ́lọ́wà ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Bí ọkùnrin adẹ́tẹ̀ ṣe pe orúkọ Jésù Kristi tí Jésù Kristi sì wò sàn ni, àní èmi náà ké pe orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti èmi bá ṣe ń pe orúkọ Jésù Kristi, ìdá gbogbo tí ń jẹ́ ìbànújẹ́ àti ikú àti ní ayé wa, òpin dé bá wọn. Ó yá, ìdẹ̀ra, ìtura àti gbéga sí rere gbogbo ọbẹ̀ sì jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi, èyí tó ga tó lógo tó lẹ́gbẹ̀ẹ́ jùlọ tí kò ní àkàwé tí kò ní àfijọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Ọkùnrin adẹ́tẹ̀ ipò orúkọ Jésù Kristi, ọ̀rọ̀ rẹ̀ já sọ pé ọjà sí ire, ọjà sí ìyanu. Gbogbo èèyàn sì rí wípé lóòótọ́ àti lódodo ó rí ìyanu gbà. Orúkọ Jésù Kristi ó sì rí ìyanu. Látàkókò lọ, àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa, àdìgbà sí ń porúkọ Jésù Kristi yẹn, ayé wa wọnú ìyanu lọ, iṣẹ́ wa wọnú ìyanu lọ, iṣẹ́ ìṣẹ́ wa wọnú ìyanu lọ, ohun gbogbo tí ó wọnú ìyanu, ògo tó ga lóòótọ́ lẹ́gbẹ̀ẹ́ lọ. Gbogbo àwọn tí wọ́n ti mọ̀ wà ní ẹ̀gàn, ẹni àbùkù, ẹni yẹ̀yẹ́ ìjọsìn àti àná, àní wọ́n bẹ̀rẹ̀ sí wa pẹ̀lú ògo tó ga tó lógo jùlọ. Ìdààmú wàhálà kò tún sí fẹ́ni kọ̀ọ̀kan mọ́, nítorí pé kí ni orúkọ Jésù Kristi á pè ó sì.
Bẹ̀rẹ̀ sí sàn wá fún rere. Nítorí pé orúkọ Jésù àti pé ó yá, orúkọ Jésù ó bẹ̀rẹ̀ sí gbé wa fún rere, ó bẹ̀rẹ̀ sí mú wa ga ní ògo, ó mú gbogbo tí ń ṣe gàtà bò kó rẹ̀ kó bàtà ọ̀rọ̀ wa, ó bẹ̀rẹ̀ sí já sí ẹ̀rí rere tó ga tó lógo jùlọ, ó bẹ̀rẹ̀ sí já sọpẹ́ tó ga tó lógo jùlọ, àti tí gbogbo ẹ̀ sì dàpọ̀ mọ́ láti mọ ìyọ̀rọ̀ ológo pẹ̀lú rẹ̀ fún àwọn àṣọ tó ga tó lógo jẹ́ nìkan ọbẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni orúkọ yìí pàdé àti gbogbo jẹ́ tọ́lọ́run aláyé láyé àti láyé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayé bàbá adá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ìyẹn àwa táwa níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà àmọ́ ìrora sọ bó ṣe gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo, ògo, ògo ìyẹn láti pè ní forúkọ rẹ̀ títí láàmú yàmú gbórúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó ṣúre fún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó lógo jùlọ. Ayé wa ẹnì kọ̀ọ̀kan wa bọ́ nínú ogun, nínú wàhálà, nínú ìdààmú, nínú òṣì, nínú ìṣẹ́, nínú gbogbo tí ń ṣe ìpọ́njú. Ìdàgbàsókè ó bẹ̀rẹ̀ sí dé bá ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi. Àwa bẹ̀rẹ̀ sí fọ́ ológo, àbẹ̀rẹ̀ sí ológo, àní ire gbogbo ẹ̀ jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa, ògo sì jẹ́ tọlọ́run rẹ̀. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Àánú oore ọ̀fẹ́ láti lè jàjà ìdí ìjọba ọ̀run, ẹnì kọ̀ọ̀kan kálukú wa rí tiẹ̀ bàbá yìí. Ìrànlọ́wọ́ àti àtìlọ́wọ́ láti lè jàjà ìdí ìjọba ọ̀run, ẹnì kọ̀ọ̀kan wa rí tiẹ̀ bàbá. Àṣírí ayọ̀ tọ́tọ́ sẹ́nìkan láti ṣe nínú ayé, láti rí ààbò rere jẹ́. Ọlọ́run ọ̀run yọ̀ǹda okun, agbára àti ìmísí àti oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ fún àti ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀ láti lè ní àṣírí ayọ̀ wọ̀nyí, láti lè jábọ̀ rere, láti rí ààbò rere jẹ́ ní ìkẹyìn nígbà tí àṣìjọ pàdé ní ọ̀run tí ògo sì máa jẹ́ tọ́lọ́run láì àti ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo wà lókè ọ̀run.